Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kú iṣẹ́ takuntakun tí à ń ṣe látàrí wípé kí Yorùbá Nation kò lè tètè súnmọ́lé, kò lè tètè ká lè tètè wọnú Yorùbá Nation. Àmì àṣẹ, bẹ́ẹ̀ náà ló máa rí. Kíákíá lọ́ọ́ máa gbé Yorùbá Nation wá ní wọ́rọ́wọ́ ní wọ́rọ́wọ́, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì sí pàmò àpẹ̀dín. Àmì àṣẹ. Ẹ pípè yìí ti pọ̀ ju o, pípè yìí ti pọ̀ ju. Àwọn ọmọ bá ti subscribe, àwọn ọmọ bá ti subscribe, ẹ subscribe sórí channel. Àwọn bá ti subscribe, ẹ jẹ́ ká farabalẹ̀ báyìí nítorí Ọlọ́run Ọba, wájú Ọlọ́run Ọba tẹ̀lé. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀ bí ba ṣe ń ṣàlàyé. Ẹ jẹ́ ká follow rẹ̀. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ tí kò ní rù. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn wá pín sí mẹ́ta, á wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, òun gan ni ká fi ká tẹ̀. Ìyẹn nípa àti gba notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde sórí YouTube, ó jẹ́ live ni, ó jẹ́ short ni, ó jẹ́ fídíò ni, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa balẹ̀ sórí fóònù yín, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wò. Ọ̀fẹ́ ló bá dé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé subscribe tẹ́ ti subscribe yẹn yóò fún yín lórí ọ̀fẹ́ láti lọ sórí channel gangan. Gbogbo àwọn fídíò tá a ti ṣe látòkè délẹ̀ dé orí tuntun yìí gangan, ẹ wàá rí gbogbo ẹ̀, ẹ wàá wò mí fún máa ń pariwo fún wa wípé tá a bá wo fídíò tuntun tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká wá lọ wọ àwọn tá a ṣe, ká ṣe, tá a ṣe, tá a ṣe, ká tó ṣe àwọn eléyìí. Ẹ wá wò wọ́n lọ gbáà, ẹ wàá rí pátá tó ìyọ́dún. Ìtumọ̀ fídíò tuntun tẹ́ wò yìí tún wá yé yín sí, torí pé sísẹ̀ ń tẹ̀lé làwọn fídíò tá à ń ṣe bọ̀ wá, ó fara wọn sóni, ó dira wọn mú ni. Torí wípé ẹni tó bá wo fídíò tuntun tí kò bá wo àwọn àlòkù lẹ́yìn, ẹ lè mọ̀ díẹ̀, ẹ lè mọ̀ túmọ̀ fídíò yìí rárá. Dẹ́ńbílẹ̀ Yorùbá ṣe wà, ibi tá a bá dé, ibi tá à ń darí kọ, kò lè yé yín rárá, àfi kẹ́ ẹ tún wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Dẹ́n lábẹ́ fídíò yìí gangan, ẹ rí tí wọ́n kọ JOIN membership nìyẹn, ẹ fi ká tẹ̀ ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan tó ti kọ THANKS, ẹ fi ká tẹ̀ ẹ́. Tẹ́ bá ti kọ successful yẹn ni pé ti darapọ̀ nìyẹn. Then àwọn fídíò kan jáde ní premiere tí a gbé date and time síwájú, wọn kọ premiere sí PREMIERE, premiere. Wọ́n wá kọ notify me, wọ́n wá gbé aago notification sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fọwọ́ tẹ aago yẹn. Yẹn ni pé tí kété ní fídíò yẹn bá ti jẹ́ ní wíwò, ní kété bá ti jẹ́ wíwò, yọ notification rẹ̀ yóò gbé wá sọ́dọ̀ yín, á gbé wá sórí fóònù yín. Gbogbo tó wà lè kẹ́ máa ṣe lórí fóònù yóò kàn wá ní fíìmù yóò sí fúnra rẹ̀. Yẹn ni pé ẹ ti tẹ notification fún ńlọjẹ́ kó sí ẹ wà á rí yẹn sí báyìí. So pípè pípè ti pọ̀ jù, mo tún ṣàlàyé yẹn o. Ẹ jẹ́ kí n tún ṣàlàyé lẹ́ẹ̀kan sí fast fast. Fíìmù táwọn òye wò sálẹ̀ rẹ̀ lọ́wọ́ tún, ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò di subscribe, yóò gbé aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta, ẹ̀tẹ̀ tó wà lókè rẹ̀, ẹ ti gba notification nìyẹn, ẹ ti subscribe nìyẹn. So ẹ̀mẹ́ ẹ gbọ́, ìfẹ́ mi náà lẹ ní, ìfẹ́ channel náà lẹ ní tẹ̀fí ń pè mí gbogbo ìgbà kọ́lé mi tí mo gbàgbé gbà mí, pípè pípè yìí pọ̀. So ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká follow rẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ sórí ètò. Ètò yìí, a gbọ́dọ̀ wò láti bẹ̀rẹ̀ dópin ni, a gbọ́dọ̀ wò láti bẹ̀rẹ̀ ká wò dópin, a gbọ́dọ̀ fò, nítorí wípé tá a bá ti bẹ́ síwájú, a gé àwọn òtítọ́ kan sẹ́yìn nìyẹn. Tá a bá wò sòtò, tá a bẹ́ sáàárín, àti gé àwọn òtítọ́ sẹ́yìn nìyẹn. Fíìmù yẹn tá a bá wò kò lè yé wa. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ.
Àyà mi ò tún jáde, kò sí nǹkan kan. Òtútù ó mú mi pẹ̀lú, torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. So ní bá gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Àwọn tí ó sì mú gbòó ni wọ́n ń dún gbogbo ìwé tó bá wálé àmú àpá níjọ́ tá a sì pọ̀ lọ́lọ́mọ̀ máa gbé bàbá mi, bàbá mo fẹ́ wá kí Aláàfin ikú bàbá yìí tàbí fi jọba ní tí rí. Mo dẹ̀ fẹ́ wá kí, mo dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo dẹ̀ mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì torí mo fẹ́ lágbára tẹ́ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, I need security tó ní agbára ń bẹ̀. Mo mọ̀ fẹ́ lè bàbá mi ní tó fẹ́ nù mọ́ ní ẹ. Mo ní mo fẹ́ wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n ń sọ pé wọ́n máa mú mi. Bàbá ní àbá ọ̀fẹ́ wálé wọn ní ẹ mọ́ wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ wọ́n pọ̀ lójúmọmọ. Tí wọ́n bá wá dá ọdún sọ pé ń lọ́dọ̀ bàbá rẹ olúgbọ́n, ó ní ọwá ẹni ọba tó bẹ̀ ẹni ọba wá tó.
Ìgbòho ó ti gbà fọmọkùnrin jọmọkùnrin lọ, ó ti gbà.
Èmi gbà.
A citizen of this country and he have a right to live in every part of the country.
No more leave our land. No more this is our land. We have a right to live in every part of the country. We also have a right to do any business that not against the rules and regulations of the country. So we are a citizen. We have a right to live in every part of the country. No more leave our land. No more this is our land. Zam.
Látàrí pé Fúlàní bòròró wọ́n ṣe nǹkan kan, ẹ má sọ fún apá àlejò làwọn kan mọ́. Ẹ sì máa sọ̀rọ̀ nígbà tó yẹ pé gbogbo alágọ̀ àwọn àlejò ní àwọn àlejò ti bo tèwo. Ẹ àlejò tèwo náà, ṣé yóò bẹ́ẹ̀ ìgbàlejò? Ṣé àdìsá ìgbàlejò ṣe?
Ó lé ní òsì fàlejò.
Sálẹ̀ Àlejò, ǹjẹ́ mọ̀ pàlejò làwọn ìran Yorùbá nílẹ̀ Haúsá sẹ́mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mélòó Yorùbá lẹ ti gbọ́ pé lọ dáhùn Haúsá nílẹ̀ Haúsá lọ?
Wọ́n mọ̀ sọ pé wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sọ pé Àmọ́ gbọ́.
Yóò dáa fún yín pẹ̀lú gbólóhùn tẹ̀sán. Wọ́n sọ ni pé wọn ò tó bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n kọ́ àlejò làwọn, wọ́n mọ̀ káwọn ò tó bẹ́ẹ̀. Ìyẹn tọ̀ ṣe tiwa wá lẹ́sẹ̀. Bí ìgbà tí wọ́n ń sọ fún apá àgọ̀ nìtúmọ̀ ẹ̀. Ẹ ti gbọ́ròyìn tí wọ́n ní Yorùbá kan wọ̀ ọ̀daràn nọ́ọ̀tì ṣé ti gbọ́ ni? Àní wọn ò ní í ṣe àyẹ̀wò tí ẹ̀gbà wọn tó lẹ́fún yẹn ṣe lásìpẹ̀tì yẹn, àwọn ọba wa jẹ̀bi, àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n jẹ̀bi iṣẹ́.
Lọ́nà wo?
Lẹ́sẹ̀ ń lọ́nà tó pọ̀. Bàbá, ǹjẹ́ mọ̀ pé ó lójú ààfin ọba alẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí wọn ò ti fi Fúlàní joyè tí wọ́n jọ ń ṣèpàdé ìlú? Òótọ́ ọ̀rọ̀ làwọn sọ fún yín.
Ìwé Fúlàní ń bẹnu olóyè ìlú.
Kódà tí wọ́n bá ń gbé pàdé àwọn olóyè olóyè kí wọ́n á máa gbé lọ́gàá. Ilẹ̀ ilé ọ̀gbọ́n tí mo mọ̀, àwọn ìyá aráàlú náà mọ̀ tí mo ń sọ.
Lọ́dọ̀ Sẹ́ríkì.
Tí wọ́n rí táwọn àti balógun àti jagun àti ìyálóde táwọn náà lọ́gàá ilẹ̀ ilé ọgbọ́n tí àwọn aráàlú mọ̀ tí mo ń sọ yìí.
Ó fẹ́ lọ mú nínú ní ó fẹ́ lọ jẹ
Tẹ kálẹ̀ rẹ̀ sójú òpó lẹ̀, àwọn mọ̀ tí mo ń sọ pé òótọ́ ni ọlọ́ngbẹ̀bẹ̀ àwọn wọ́n mọ̀ pé òótọ́ mọ̀ ń sọ. Bẹ́ẹ̀ ni kò sípàdé àṣírí kankan láàfin ọba kankan Sẹ́ríkì Fúlàní ó jókòó. Kódà Sẹ́ríkì Fúlàní láàfin àtúmọ̀ ní ọwọ́ dàtọ̀ lágbà táwọn Yorùbá bẹ̀ lọ. Kí nìdí? Màálù léyà, àgbo ọmọ fẹ́ lọ ilé ẹ̀kọ́, àkùkọ ọdún, owó díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ntí mò ń sọ fún yóò tọ́ ẹ̀kú lẹ́kọ̀ọ̀kan pé bàbá ẹ ti mọ́rùn kan. Fúlàní ti ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n dà máa lù jọ. Tẹ́ ẹ bá dà fún mi, ó dàgbò màálù lọ.
Lẹ́rù náwó èfi bọ bá.
Èmi èbí bọ́bá àbí yóò kó nǹkan jọ ní. Ṣé tí mo wí òye yín?
Àgbọ́yé.
Gbogbo orú nǹkan yìí ó kó bá wa ńlẹ̀ Yorùbá púpọ̀. Mélòó ọmọ Yorùbá tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n fi ọmọ Yorùbá jọba ní jọyè kan ní north, wọ́n sì rí nǹkan lára rẹ̀ tí wọ́n fẹ́ gbà bó ti dọlọ́rọ̀ ń bẹ́ẹ̀ tí wọn ò fẹ́ kókó gbogbo ọ̀rọ̀ wálé níwọ̀n èdè mọ́lẹ̀ o. Abó ti rí nù. Wọ́n bá fẹ́ jọyè sẹ́ríkì náà ni wọ́n pèlú pè fún kábíyèsí náà jókòó báyìí pẹ̀lú adéṣẹ̀mbáyé lórí. Ní ọmọ pé sẹ́ríkì mi nù, sẹ́ríkì mi nù láàfin. Kò wá sí ìpàdé kankan tó jẹ́ pàdé àṣírí, kò sí mọ́. Wọ́n á pé àwọn àlejò wa bá wá ní o, àjọ tẹ̀lú ní sẹ́ńgẹ̀ ẹ̀lẹ́tẹ̀ torí téèyàn ọ̀jẹ̀. Sẹ́rí ní abalẹ̀ eyín ìrírí mọ̀pọ̀.
Ọba wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà, ká bá wọn sọ̀rọ̀. A nídìí security tó ní agbára lẹ̀ Yorùbá. Ẹ wo yẹ àwọn èèyàn tó ń parí Kwara lẹ́jọ́ mẹ́ta. Ok now, ta ló wá fẹ́, ta ló mójú ògùn tí ó pa bìnírè tó mójú bàbá Olúgbọ́n? Ìgbòho ni.
Tí n bá gbórúkọ Sunday Igboho.
Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa lápapọ̀, àwa mùsùlùmí ni o, àwa kìrìsìtẹ́nì ni o, àwa oníṣẹ̀ṣe ni o, tá a jọ ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, gbogbo ibikíbi tá a fi ṣe ibùgbé, tá a fi ṣe ibùgbé, tá a ń gbé, tá a ti ń sọ̀rọ̀ ajé wa, ibi ò ní lè mọ́ wa, ibi ò ní gbóná mọ́ wa, àmín àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọ̀run lẹ̀kẹ̀ ọbẹ̀ láti orí bàbá wa Onírìṣà dé káàkiri tó fi dé orí gbogbo àwọn ọba yòókù pátápátá nílẹ̀ Yorùbá, láì yọ ẹnìkan kù, láì dá ẹnìkan sí. Mo kí gbogbo yín pátápátá pé ká jẹ́ ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ kárin kése. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ogun ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta kò ní ja ilẹ̀ Yorùbá, àmín àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ yín lọ́wọ́, àmín àṣẹ. Ètò tó wà nílẹ̀ lónìí yìí, ètò yìí tóbi gan, ó tóbi gan. Ètò tó gba àkíyèsí gidi ni, ètò tó gba àkíyèsí ìfurasí òun lètò tó wà nílẹ̀ lónìí yìí. Mo wá ń bẹ Ọlọ́run ọba kọ́lọ́run jẹ́ kí n lè farabalẹ̀ ṣe é láti fi jẹ́ wípé àwọn ibi tọ́rọ̀ yìí bá fì sí, ká ní àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé dáadáa, ká ní àgbọ́yé tó péye Àgbọ́yé tó kúnjú òṣùwọ̀n, tá a bá wá gbọ́ yé, ká wá fi ọkàn àgbà, ọkàn àgbàlagbà, ká wá fi control rẹ̀. Àtúnṣe tó bá wá yẹ lórí rẹ̀, ká wá ṣe ìgbésẹ̀ nígbà tó tọ́, ká ṣe ìgbésẹ̀ nígbà tó yẹ, ká má jẹ́ kó pẹ́, torí pé ìjáfara léwu. Ẹ̀yin bàbá náà lè máa ń sọ wípé pánsá ò fura, pánsá já síná, àjà ò fura, àjà jìn, bónílé ọ̀bá fura, wọn ló lè ní ó kó gbogbo ẹrù ẹ lọ. Ìdí nìyẹn pé tá a bá fẹ́ sùn lálẹ́, ká taná yílé po, ká sì tilẹ̀kùn gbẹngbẹng, ká tọ́jú dúkìá, ká má bàa fara wa lé olè lọ́wọ́. Ó jẹ́ bẹ́ẹ̀ bàbá wa ti máa ń sọ látàyè jọ̀ǹbù wa. Ẹ ó dàgbà, ẹ ó dalẹ̀, làákàyè yìí ò ní dàrú. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ìpàkíyèsí ni. Ìpàkíyèsí ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí tí ó sì ṣe fojú fò, tí kò ṣe fi ojú fò rárá, torí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àógbòmìnira nílẹ̀ Yorùbá, tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation pé àwọn ọmọ Yorùbá a fẹ́ dá dúró ní orílẹ̀-èdè tara wa. Ẹ ó rí i pé tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation, a ó sọ̀rọ̀ kan bàbá wa Professor Banji Akíntóyè, àgbà ó dalẹ̀, ẹ kò wá jẹ́ pé bàbá ẹ ò ní dàgbà yà. A sọ̀rọ̀ nípa bàbá wa, a sọ̀rọ̀ nípa àwọn professors tó kù lọ rẹpẹtẹ, a sọ̀rọ̀ nípa bàbá wa olóyè Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Ṣá. Ọlọ́run kan lọ́rẹ̀ ní bàbá yìí, kí Ọlọ́run ọba kó wà pẹ̀lú gbogbo wa, àmín àṣẹ. A sọ̀rọ̀ nípa Koiki Media, a sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, a sọ̀rọ̀ nípa àwọn ọba, a sọ̀rọ̀ nípa oríṣiríṣi gbogbo gbogbo wa pátápátá tá a wà nílẹ̀ Yorùbá ńlá ní Yorùbá Nation. But àwọn tọ́lọ̀ nípa wá láti gun wọn tí wọ́n fi lọ́lẹ̀, àwọn ni à ń dárúkọ wọn jù. Ìyẹn ni bàbá wa Professor Banji Akíntóyè, àwọn professors yòókù, bàbá wa olóyè Chief Sunday Igboho. Orí bàbá wa Chief Sunday Igboho gangan òun ni fíìmù yìí dálé lórí. Orí wọn gangan ni fíìmù yìí dúró lé lórí. Àtàbá wa ló dúró lórí olóyè Chief Sunday Igboho, ó tún wá fi sórí àwọn tó jẹ́ lọ́gàlọ́gà wa náà nínú ìrìn àjò tá a rìn láti pé kí ilẹ̀ Yorùbá ká gba òmìnira. Ìrìn àjò náà bá wọn wí, kọ́dà ó bí mi gan wí, ṣùgbọ́n pàápàá jùlọ ní kókó rẹ̀, olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, àwọn gangan ni ọ̀rọ̀ yìí dojúkọ gan. Àwọn ló dojúkọ tó jẹ́ wípé pẹ̀lú ògo tọ́lọ́run bá mo bẹ̀ yín lórúkọ náà, bẹ́ẹ̀ dákun, ẹ bá mi share fídíò yẹ pé mi bẹ́ẹ̀ pé bá mi share fídíò, ẹ bá mi share fídíò yìí lógúnlógún, ẹ bá mi share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo fẹ́ kó kàn wọ́n lára. Ìdí tí mo fi ń bẹ̀ wá ni wípé àjọ bẹ̀rẹ̀ Yorùbá Nation náà di ọdún ti pẹ́ tá a ti jọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn làwọn tọ́lọ̀ ń bùn ló kọ́ ń bẹ̀ tí wọ́n lókìkí táwọn yẹn dá wọn tẹ́ pé mi ò kígbe ẹ bá wa share gan, fídíò ti share ara rẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí, yẹn mélòó ni wo fídíò mi, yẹn mélòó ló wà ní channel mi gan tí ń wò ẹ wà ní yẹn sìn. Mo fi ń bẹ̀ wá lórúkọ náà bá pé ká jẹ́ kí fídíò yìí kó rìn jìnnà, kó débi tó yẹ kó dé. Mo fọlọ́n bá mo fi bẹ̀ gbogbo wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ yìí ṣe kókó gan, ó dẹ̀ ṣe pàtàkì. Ó ṣe kókó gan o, ó dẹ̀ ṣe pàtàkì, nítorí wípé ẹni tó bá ti fojú winá kankan tí Ọlọ́run kó yọ nínú ewu yẹn nígbà àkọ́kọ́. Mò ń rí fàásì bàbá wa olóyè Sunday Igboho, Ọlọ́run kó lọ́rẹ́ mi bàbá yìí fún wa, kó fún ọlọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ rí wípé nígbà ìjọba Buhari, wọ́n ti gbógun lọlé bàbá, àwọn ti gbógun lọlé bàbá olóyè tí Sunday Igboho, tó jẹ́ pé ẹ̀mí sùn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dúkìá bàjẹ́, Ọlọ́run nìkan ni ló kó wọn yọ. Ṣùgbọ́n arúgbó tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, àwọn ń bẹ Ọlọ́run ọba títóbi rẹ̀, àfi ń bẹ̀ àyè tó wà àfi bẹ́ẹ̀, má jẹ́ ká gbúrò rẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá yìí fún ẹnì kankan. Kó má jẹ́ pé olóyè Ìgbòho nìkan la fi ṣàdúrà, gbogbo àti lọ́ba lọ́ba ni, àti ìjòyè ni, àtàwọn aráàlú ni o, àti àtòní àtàlẹ́ nílẹ̀ Yorùbá, má jẹ́ ká gbúrò rẹ̀ mọ́. Àmì àṣẹ. Gbogbo bí kíbi tí àwọn ọmọ Yorùbá náà bá tún wá wà, má jẹ́ ká gbúrò rẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé yìí, ọgbọ́n lèèyàn fi ṣe, làákàyè lèèyàn fi ṣe. Tá a bá tún wá rí àwọn àpẹẹrẹ kan tàbí tá a rí àwọn ìgbésẹ̀ kan tá a wá ń wò wípé ah, ẹ rí wípé wọ́n ní a Rome was not built in a day. Kì í sọjọ́ kankan ní akọ́ Róòmù o. Tí ọ̀rọ̀ ọba sì wọ́, àwọn àrìn kan yóò ti wọ́ wá. Tọ́rọ̀ ọba sì tò, àwọn ibìkan yóò ti tò. Ọlọ́run ti tò ètò Yorùbá Nation yìí. Ọlọ́run ló tò wá látàjùlé ọ̀run, ló gbé ilé àwọn bàbá wa lọ́wọ́ pé ká máa ṣe olùdarí rẹ̀. Ẹ dẹ̀ wá rí i pé láti gbà tọ́lọ́ ti gbélé wọn lọ́wọ́, tí wọ́n ti fi ètò yìí lélẹ̀, gbogbo wa láì ní ojú ìṣáájú, láì ní sàbòsí, àtàwùsá ni o, àti Yorùbá ni, àti Ìgbò ni o, kò sẹ́ni tó lè sọ wípé ah, jàǹdùkú wọn fètò yìí ṣe ní gbogbo orílẹ̀-èdè yìí. Ẹ rí wípé àwọn agbófinró gan wọn kan sára wípé ah, ọ̀tọ̀ ní táwọn gan rò, ọ̀tọ̀ ní tí wọ́n bá ẹwà àríyàn sìn. Ibi ń jẹ́ pé ìdùnnú àwọn ọmọ Yorùbá, ìdùnnú orílẹ̀-èdè yìí gangan, torí pé wọn ò gbélẹ̀ fún jàǹdùkú, wọn ò sì gbélẹ̀ fún pátá, wọn ò sì gbélẹ̀ fún pàǹlẹ̀, wọn ò sì gbélẹ̀ fún olè jíjà, wọn ò sì gbélẹ̀ fún dídàlúrú, wọn ò gbé sílẹ̀ láti máa forí àwọn èèyàn sọ́ra wọn. Ìdí nìyẹn tá a fi ń gbárùkù tí wípé pẹ̀lú ògo tọ́lọ́run ọba, ètò yìí gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lágbára títóbi tọ́lọ́run ọba, lágbára tóbi Elédùmarè. Àmì àṣẹ. Láì ní pẹ́, láì ní jìnnà, ọ̀pọ̀lọpọ̀ fídíò láti ń ṣe sẹ́yìn. Ìdí nìyẹn tá a máa fi ń pariwo fún wa wípé a bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, a fi títóbi àná Muhammad sallallahu alaihi wasallam, mo fi títóbi Jesus Christ fẹ́yìn tẹ́jẹ́ Christian, mo fi bẹ̀ yín mẹ́ta lọ́kan, ọmọ ọmọ Mariam, mo fi títóbi Elédùmarè, Elédùà, bàbá àgbọ̀nmẹ̀rẹ̀gún, mo fi bẹ̀ yín tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe. Mo bẹ̀ wá lórúkọ náà, bá wa share fídíò yìí síta, ẹ sì subscribe. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe tẹ́lẹ̀ tẹ́ ń wo fídíò yìí bọ́tà báwa tá a jẹ́ olóríire tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ń wò, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí, a rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi kàtẹ́ lórí, yóò padà yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta, wá tó wá látòkè, èyí tó wà lókè pátápátá tí wọ́n kún ní ẹ̀rí dúdú tàbí funfun tí wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ń gẹ́gẹ́ ní kẹ́fì kátẹ̀ notification yẹn ni pé ti gba notification yẹn láti nìyẹn tí kété kété táwọn fídíò bá ti ń jáde, Táwọn YouTube short ń jáde, tí live ń jáde, ẹ̀yin là kọ́kọ́ tẹ́kọ̀ọ́ máa rí lórí channel yín. Ìyẹn dúró fún yẹn, ọ̀fẹ́ lọ́ba dé. Subscribe tẹ wá subscribe yẹn fi túmọ̀ sí wípé ẹ lórí ọ̀fẹ́ láti lọ sẹ́yìn, láti lọ wo channel gangan, gbogbo àwọn fídíò tá a ti ṣe. Lèmi fi máa pariwo fún wa pé ẹni ó bá wo fídíò tuntun yẹn, tó bá wo látòkè délẹ̀, tó fara wo, tó fara balẹ̀ wo, yóò yé wa, náà kò ní yé wa tó káwá fi gbà àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, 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 ẹ wá wò lọ sẹ́yìn gbáà. Tẹ bá wá wò lọ sẹ́yìn gbáà, fídíò tuntun bí ẹ bá ṣe ń wò sí ní ọmọ yé yín. Ibi tá a ti ń bọ̀, ibi tá a bá dé, ibi tó yẹ ká dojúkọ yóò wá fojú hàn gbangba gbangba wípé ètò àlàáfíà ni làwọn fídíò tó wà nílẹ̀ yìí. Á dẹ̀ ń ṣe àwọn fídíò yìí ká máa rẹ́kọ̀ọ́ kọ́, ká máa rọ́gbọ́n kọ́ ńbẹ̀ ní kílẹ̀ Yorùbá tòrò, kí onílé àtàwọn àlejò kan jọ gbé wọ́rọ́wọ́, Haúsá ní, Ìgbò ní, Yorùbá ní, gbogbo èdè kéde tó wà nílẹ̀ Yorùbá, ká jọ gbé pẹ̀lú àlàáfíà. Gbogbo bí kí táwọn Yorùbá náà bá dé wà tí wọ́n bá ń wo fídíò yìí, wọ́n mọ bí wọ́n ṣe gbé nílùú onílùú. Ó ti ẹ̀ jẹ́rìí àwọn ọmọ Yorùbá àyè jàjàngílà ẹ wà nìyẹn. So ìdí nìyẹn máa sọ pé ká subscribe, ká tẹ notification button, ká lè join membership, ká tẹ super thanks, ká tẹ premier go. Gbogbo àwọn yẹn, owó lọ́ba dé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, owó lọ́ba dé. Ẹ jẹ́ ká padà sórí ètò. Ṣe rí ètò tó wà nílẹ̀ yìí? Ìmọ̀ràn ńláńlá, ìmọ̀ràn pàtàkì, ìmọ̀ràn tó níye lórí fún bàbá mi, bàbá wa Chief Dr. Olóyè Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, ibi ká kíyèsára, ká kíyèsí ara, ká kíyèsára o. Ogun tó bá jani rí kò tún gbọdọ̀ jani mọ́. Inú wàhálà tí yẹn bá ti wọ̀ rí kò gbọdọ̀ tún wọ̀ mọ́. Lọ́nà jẹ́ ká wọnú wàhálà. Àjàgà tí èsì tèèyàn tí a fi kọ́ èèyàn lọ́rùn téèyàn bọ́ ń bẹ̀, Ọlọ́run má tún jẹ́ kí irú rẹ̀ tàbájàgà mi kò tún kọ́ èèyàn lọ́rùn mọ́. Àmì àṣẹ. Ìdí nìyẹn tí mo fi ń jáde ní gbogbo ìgbà, tí mo fi ń jáde lóòrèkóòrè, láti jẹ́ pé fídíò tèmi ń gbé jáde, mo fẹ́ kó máa nítumọ̀, mo fẹ́ kó máa ní mínì, kó nítumọ̀. Ẹni tó bá wò kárọ́gbọ́n kó yàtọ̀ fẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀ gangan, bàbá wa olóyè Ìgbòho. Àwa tá a bá tún wò náà, á tún gbọ́ fídíò yìí, á fi á transfer sọ̀rọ̀ tara wa gangan, á tún rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, á rí kàbí mẹ́mẹ́ méjì mú. Bàbá, ẹ kíyèsára gan-an. Ọlọ́run tí ń wá pẹ̀lú yín kò ní fi yín sílẹ̀. Ọlọ́run tó dá yín sílé ayé kò ní fi yín sílẹ̀ fún yàjẹ́. Tá a bá wo ètò Yorùbá Nation, ẹ rí wípé ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ọlọ́run gbé ògo Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, Ọlọ́run gbógo wọn yọ gán. Ọlọ́run buyì fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run fún bàbá yìí ní àpọ́nlé, Ọlọ́run gbẹ̀yẹ fún wọn látàrí wípé bàbá yìí gangan wá mọ̀ wọn ara wọn, wọ́n mọ̀ wọn ara wọn. Àwọn gan mọ̀ wípé Ọlọ́run kẹ́ àwọn ni ló fi gbé àwọn sára àwọn aṣíwájú bẹ́ẹ̀. Tọ́lá àwọn gan máa sọ wípé à oògùn mélòó mo ní ní ìlú ogun, àwọn tó jù ń lọ́wọ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, kò sí ọ̀kẹ́ sí rọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà tí ò fojú hàn. Ìní máa mú mi fẹ́ràn bàbá, ìní máa mú mi sọ̀rọ̀ nípa àwọn gbogbo ìgbà, torí pé yìí ń fẹ́ ṣubú bàbá, mi ì fẹ́ ikú wọn, mi ì fẹ́ kójú ti bàbá. Tójú bá ti bàbá wa, Yorùbá lójú tì. Tójú bá yẹ tì wọ́n pẹ́rẹ́, gbogbo Yorùbá lápapọ̀, nílé ní lókè òkun ni, gbogbo wa lójú tì pátápátá, ojú òsì ní tiwa. A ò ní kábàámọ̀ ohunkóhun tá a bá dáwọ́lé nílẹ̀ yìí ni lókè òkun ni. Gbogbo tá a bá dáwọ́lé, ire ayọ̀ ló máa já sí. Àmì àṣẹ. Mo ṣe fídíò kan láìpẹ́ yìí tí ń lọ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí mo tako Mass B TV. Mo ṣe fídíò kan bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, fídíò yẹn tó 2 sí 3, tí mo fi tako Mass B TV lórí ọ̀rọ̀ bàbá wa, àwọn ọba ilẹ̀ wa méjì, àwọn bàbá wa méjì, orí adé méjì. Ìyẹn wa bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, ìbàdàn pẹ́lẹ́sẹ̀, pẹ̀lú bàbá wa Ọba Francis, Ọba Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtọ̀ pẹ́lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, kẹ́mi ẹ̀yin méjèèjì ogun lè gbogbo ẹni bá lọ́wọ́, kẹ́mi ẹ̀yin ogun lọ kán ní kése pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó tó àlàáfíà, àlàáfíà tó jingiri, àlàáfíà tara rẹ̀ dá sáká, tó fẹsẹ̀ múlẹ̀, tí ò wá ní géèjì, tí ò ní òṣùwọ̀n ọlọ́kọ̀ máa pọ́ǹpù ẹ̀sẹ̀yìn bàbá wa lára. Àmì àṣẹ. Ẹ ní fi ayé yìí lu àìsàn, àìsàn ní gbé yín dè, ẹ ní fàìsàn ló gbà. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Mo bá ń ṣàmì lọ́pọ̀lọpọ̀ gbà. Masbi TV gbé fídíò kan jáde, mo tako fídíò yẹn pé àá eléyìí ọ̀dà, fídíò tí ẹ gbé jáde yìí kò dáa, fídíò yìí ọ̀dà rárá, kò mú àpọ́nlé bẹ́ni tó gbé fídíò yẹn jáde, kò sì mú àpọ́nlé bá Yorùbá Nation, pàápàá jùlọ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, kò má àpọ́nlé lọ́sọ́dọ̀ tiwọn náà. Yín sọ díẹ̀ fún wa o, because àwọn èèyàn pè mí lórí fídíò yẹn, àmì èbú mi, àmì yẹ̀mí ẹ̀pẹ́ bákan méjì lọ́rọ̀ ayé èyí kélé mi ọ̀ka yẹn sí. Èèyàn bá bú mi lórí fídíò, èèyàn bá ṣàdúrà fún mi, gbogbo yẹn kémi kà sí. Ṣùgbọ́n àníyàn tó kálukú fi ń ṣe fídíò ni ló mọ̀. Mo pàkíyèsí Masbi TV ńgbà yẹn wípé ètò Yorùbá Nation tá a gbé dání, gẹ́gẹ́ bí àwọn aṣíwájú wa, bàbá wa, bí ẹ ṣe ń polongo rẹ̀ ni pé ètò àlàáfíà, ètò àlàáfíà, ètò rọrùn, ètò tá à ń fẹ́ kó wáyé wọ́ọ́rọ́wọ́, láì ní síjà, láì ní sógun, láì ní sí fìtínà, láì ní sí gbọ́nmi sí omi òtó, láì ní sí ìjà abẹ́lé kankan, kó wáyé wọ́ọ́rọ́wọ́, òǹkàlùkù ọba tiẹ̀ lọ́wọ́rọ́wọ́, kó lọ́ọ́ sì fún òǹkàlùkù níjọba rẹ̀ ṣe, kó ilé ìdòǹkàlùkù ọmọ tòrò ẹni àníyàn tó fi gbé tò yìí kalẹ̀. Dẹ́mọ̀ wá ń ṣàkíyèsí Masbi TV wípé ìjà ọba méjì kò sẹ́ni tó yẹ ká lè dá sí. Tábà wá dá sí lẹ́ni tọ́lọ́run bá ló súnmọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, ẹnìkan ṣe Yorùbá Nation ni, ẹnìkan ò ṣe Yorùbá Nation ni, kò sí tọ́kàn wá pẹ́ pẹ̀lú yẹn. Àwọn tí ń ṣe ká gbà wípé àwọn tọ́lọ̀ ní pé wọ́n tètè dúró ti Yorùbá Nation yẹn pé kó wáyé.
Àwọn tẹ wá gbé níwájú wọn, kódà tẹ́lómi sàbùkù tàbí tẹ́lómi ọ̀dáhùn rárá, tàbí tẹ́lómi ọ̀sọ́sí tàbí tẹ́lómi sọ́sí, kò rí àti lórí rẹ̀ mọ́. A lè sọ aburú kankan lórí wọn nítorí wípé bàbá wa ni wọ́n sì jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn náà ní gbìmọ̀ tí wọ́n jọ ń ṣe. Bí ọba kan bá ti accept ẹ̀, ó ní ìdí tí wọ́n fi accept ẹ̀, ó ní ìdí tí wọ́n fi dúró ti Yorùbá Nation. Irú wọn ó ṣèrànlọ́wọ́ fún Yorùbá Nation gbàgbá dénú ẹgbẹ́ yìí pé àwọn ọmọ wa náà ni, àwọn ọmọ wa ni, àwọn ọmọ wa ni, ẹja kún wa. Mo ti ṣèwádìí lágbájá, mo ṣèwádìí tàmẹ̀dù, ètò tí wọ́n ń ṣe gangan tí wọ́n gbé lọ́wọ́, mo ti ṣèwádìí rẹ̀, òótọ́ ló gbé dúró. Sọ ọbẹ̀ ẹyọ kan tọ́lọ̀ ní pé wọ́n darapọ̀ yẹn, kọ́kàbí sàkàwé ní o, nínú ọba bíi 1,000 nílẹ̀ Yorùbá. Ọbẹ̀ ẹyọ kan tó darapọ̀ yìí, àwọn ni wọ́n bá wa rìnrìn àjò fáwọn yòókù, torí ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ń kálukú kó tó dọba oníkálukú lọ́mọ ọ̀nà obstacles tó ń kálukú gbà kọjá, ìlọlẹ̀ ìlòkè tó ń kálukú gbàjọba, kádí ó tó dé orí oníkálukú lọ́mọ. Then ẹlòmíín bẹ́ẹ̀ ń sin ẹsẹ̀ ìjọba ni, àmọ́ ti jọba ti pẹ́. Wọ́n máa wò wípé ètò tí wọ́n dálẹ̀ gbìrì àti fọwọ́ sí lágbára gbàtà bá fọwọ́ sí náà, kọ́mọ̀dé pé ọ̀tọ̀ làníyàn tí wọ́n fi gbé kalẹ̀, ọ̀tọ̀ níbi tí wọ́n yìí sí. Tí mò ń dẹ̀ ń sọ yẹ kó yé gbogbo wa wájú ọlọ́ba tìǹyàn láàbí àbá ní sí àbòsí. Ó yẹ kó yé gbogbo wa wípé oríṣiríṣi ni làwa èèyàn. Àwọn mi ò gbé tò kalẹ̀ pé tó àlàáfíà, ká mọ̀ tanra wa. Àwọn mi ò gbé ètò kalẹ̀ pé tó àlàáfíà ni. Gbà wọn bá fi sí lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọlọ́pàá ọmọ kan wọn àsọjọ́ ọmọ kan wípé àwọn babalá jàǹdùkú lélẹ́yìí, àwọn ọba mi sì ti kọwọ́ bọ̀, yóò wá dọ̀tí wọn. Ilé mi rò wípé àwọn ọba mi yóò wá kúrú náà pé ẹ jẹ́ ká wo ohun tí ń lọ náà. Ẹwà nìyẹn sí báyìí ni mo fi wá ń gba masbi nímọ̀ràn gbà yẹn wípé ó yẹ ká máa ṣàbùkù fún ọba kan torí wípé ọjọ́ Yorùbá Nation, ọba lẹ wa ni o. Àìlẹ́ ìbá ṣe pa abárójú rere wọn, a lè ṣe lẹ́yìn wọn. Sorry to say, a lè dá ètò yìí ká parí rẹ̀ láìsí pọ̀ wọn wà ń bẹ̀, torí àwọn náà ni ó jẹ bàbá wa ń bẹ̀, wọ́n sì gbọ́dọ̀ fọwọ́ sí i. Gbogbo bí màá ṣe wá sọ̀rọ̀ nígbà yẹn náà ṣe gbé fídíò kalẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo fídíò yẹn náà.
Wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn ọba kẹ́kì fún Ọ̀ṣọ́run tó bá dé adé wá láti tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ̀sà kúrò tó wá. Ṣé èèyàn lè wà gbọ́dọ̀ kó pé tó lóun lọ sí ẹ̀rù ṣáà ní mọ́tò? Èèyàn lè fẹ́ lọ sí ilé orílẹ̀ gbọ́ kó sọ pé òun lọ sí ilé gbọ́ gbọ́dọ̀. Ògbómọ̀ṣọ́ ní ẹ̀ka ìpè, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn àti Ṣọ̀ún. Nǹkan tí ò bá ní orí, àjọ̀nù ni. Nǹkan tó bá lórí méjì, àjọ̀nù náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́ as long as bá jẹ́ Ṣọ̀ún wọn bá máa gbẹ̀yìn.
Ah, Ọba Ghandi, ẹ sọ ìtàn lóòótọ́. Ọba Ghandi, ah, Ọba Ghandi, ẹ lólúmọ̀ràn tó dáa o, torí o tẹ fẹ́ tọwọ́ bọ̀ yìí, ẹ máa regret ẹ o. Bóyá ẹ̀rẹ̀ ní sọ fún yín. Kábíyèsí o, ọba Olúgbọ́n, kábíyèsí ọba Olúgbọ́n, kábíyèsí ọba Olúgbọ́n. Ọba Ghandi, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí níwájú Ọlọ́run ọba tí wọ́n kì í pé jẹ́rìí rọ́ ní ìbọba Olúgbọ́n sọ̀rọ̀ yìí. Ìyẹn alákọ̀ọ́kọ́, wọn ò mọ̀ mí, ọkọ̀ lè má rí social media. Ọba Ghandi, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ gàdìgàdì yín ti pọ̀ jù. Gbogbo bàtà bá gbórúkọ yín báyìí, bí kẹ́ wà ìtẹ́, bí kẹ́ tẹ́sà, nǹkan tó yẹ pé ẹ máa padà succumb, nǹkan tó yẹ pé ẹ máa padà, nǹkan tẹ́ máa padà regret ní gbogbo nǹkan tẹ́ máa ń ṣe. Ṣé mọ̀ pé bí ọlọ́tẹ̀ máa gbọ́ gbóhùn yín náà bẹ́ẹ̀ ṣe ń bá ìmáàmù jà nìyẹn? Ìyẹn ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi. Ẹ wà rẹ̀ níta sí ilẹ̀ Yorùbá, ó wá jọba Olúgbọ́n, ọba tí gbogbo ọmọ Yorùbá ò fi ṣeré. Ẹ jẹ́ ká fi póòtù tí gbogbo yín jọ wà ní sèkì nílẹ̀ níwájú gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ìní parọ́ fún yín, ọba Olúgbọ́n ó jẹ́ ọba tẹ́nìkankan ò ní fẹ́nu kàn ẹ́ ní à kárọ́ba. Kí ni túmọ̀ ọba? Ọba ni ẹni tí àwọn alálẹ̀ yàn láti ṣe àkóso, láti dáàbò gbogbo àwọn ọmọ Yorùbá. Ọba, ǹjẹ́ ìṣe bí ọba fáwọn ọmọ Yorùbá? Ǹjẹ́ ọba lẹ́yìn fáwọn ọmọ Yorùbá? Ah, ọ̀mùtí gbàgbé ìṣẹ̀ oore pẹ́ kíní kan gbàgbé ní ìlú èdè tí ò dá fún yín. Ọba Ghandi, ibi tẹ́fẹ́ yíwọ́ sí, ah, ẹ má jọ wo ọba Olúgbò ṣẹlẹ̀ àrífín o. With a lot of ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ní lọ́wọ́ tí mo lè fi prove fún yín pé ẹ kéré sí nǹkan tí ẹ fẹ́ máa ṣe yẹn. Ah, ẹni bá ń ta lu ọba Olúgbọ́n, ó ń ta lu gbogbo ọmọ Yorùbá ni. Ẹni bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà tọ́ba Olúgbọ́n, ó ń sọ̀rọ̀ sí gbogbo ọmọ Yorùbá. Kò wá ń ṣe nílẹ̀ Yorùbá nìkan o, nílé àti lókè òkun. Tó pé Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn fi ń gara yìí, Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn ń pariwo yìí níwò yìí, nígbà tí ikú dé, tí àrùn dé, tí òfò dé, tó bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní pààyàn nípakúpa, níbo lẹ́yìn wà? Ṣe Yorùbá Amẹ́ríkà lẹ́wà ń gbà yẹn? Amẹ́ríkà lẹ́wà ń gbà yẹn náà, Amẹ́ríkà lẹ́wà. Ẹ wá wá wọn tó ṣẹlẹ̀. Ọba Olúgbọ́n tẹ̀ ń sọ̀rọ̀ sí, àwọn náà lọ́tún wá bá yín l'Amẹ́ríkà, tó tún fi yín lọ́kàn balẹ̀ pé ẹ má worry, Ṣọ̀ún yìí ẹ̀yin lè máa jẹ́. Wọ́n jẹ́ pìtàn fún yín jọ yẹn, wọ́n jẹ́ kẹ́ mọ̀ wípé ọba Olúgbọ́n kò ń ṣẹgbẹ́. Èmi ò tiẹ̀ fẹ́ lọ sínú ìtàn. Ẹ jẹ́ ká fi àyè tí ọba Olúgbọ́n àti ọba Ògbómọ̀ṣọ́ yìí, ọba Ghandi, ẹ jẹ́ ká fàyè tó wá sílẹ̀. Ẹ jẹ́ ká sọ ìwúlò wọn lẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sọ ìdúró wọn ṣímṣím nílẹ̀ Yorùbá. Ọba Olúgbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ sí yìí, nígbà tí wàhálà Fúlàní, the same Fúlàní tó bá yín da màálù, Ṣèbẹ́ mọ́yé màálù tẹ́ni àwọn òfẹ́ tọwọ́ bọ̀ yìí nídìí. Ṣèbẹ́ mọ́yé màálù táwọn Fúlàní bá yín sìn, tí sẹ́ríkì yín àtàwọn ọmọ tó ń bá yín mójútó, ẹ mọ́ abẹ́ mọ́. Tọ́ba Olúgbọ́n bá ń sin màálù, ẹ̀ jáde wá sọ. Ọba Ghandi, ẹ má jẹ́ kó tọwọ́ bọ̀ yìí nídìí. Tó bá tọwọ́ bọ̀ yìí nídìí, àyà yín á já. Ohun tẹ́mọ̀ kó wà tàbá bá yín gbé síta. Abẹ́ wa gbà mí. Ọba Olúgbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ sí nígbà táwọn Fúlàní fẹ́ pa àwọn ará Ọ̀yọ́ tán, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ́yọ̀ọ́, wọ́n pààyàn l'Ógbómọ̀ṣọ́, wọ́n pààyàn everywhere, tó lóye Sunday Igboho dìde. Nígbà tí olóyè Sunday Igboho dìde, ẹ tí ìjọba ń gbà yẹn, ẹ sì ń ṣe pastoral job yín nígbà yẹn, ẹ sì jẹ́ pastor lamẹ́ríkà, tẹ́ ń wàásù, tẹ́ ń ṣe oríṣiríṣi. Nígbà tí ṣe Sunday Igboho tí wọ́n ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá pé ká bọ́ lóko ẹrú, nígbà tí Buhari tó rán àwọn ajá ìpínkọ́ lọ ká sí Sunday Igboho mọ́lé, tó lọ́wọ́ dẹ̀ yọ wọn, tó wá di pé olóyè Sunday Igboho padà fara wọn lẹ̀, pé wọ́n fara wọn lẹ̀ bẹ́ẹ̀ nìyí, tí wọ́n fara wọn sílẹ̀ fún ìjọba bẹ̀rẹ̀, because allegedly agbọ́gbà tó kọ́kọ́ mú wọn, wọ́n lọ ní àbí after 7 hours wọ́n padà dé. Òun ṣèyẹn ló wá sọ wọ́n mú wọn. Ṣe bẹ́ẹ̀ tíjọba ń gbà yẹn kọ́ tó fi wọ́n ẹ ọ́ wà ní detention lẹ́jọba. Ẹ mélòó lẹ dá sọ̀rọ̀ yẹn? Àbí ṣé ibi ni olóyè Sunday Igboho ṣe? Ṣọlóyè Sunday Igboho sọmọ Yorùbá? Ọba tẹ́yìn fẹ́ máa bú ìtẹ́fẹ́ máa wọ́ọ̀ṣì níta yìí, ọba yìí, àwọn àtàwọn ọba péréte kan ni wọ́n dìde tó yarí fún Buhari. Ó ṣeé ṣe kí èèyàn má gbọ́rọ̀ yìí. Ọba Olúgbọ́n, wọ́n yarí pátápátá fún Buhari pé láyé òjọ́ ó mọ́ ọmọ wa, ó ti ọmọ wa mọ́lé, ó wà láhàámọ́ bẹ́ẹ̀nẹ̀, ó kọ́kọ́ lọ ká ọmọ wa mọ́lé, ó fẹ́ pa, Ọlọ́run fún ẹ ṣe, ó tún wà láhàámọ́ bẹ́ẹ̀nẹ̀, ó wá pé àwa ọba Yorùbá, ó fẹ́ máa fún wa lẹ́bí ló fẹ́ máa sọ̀rọ̀ tí ò lọ. Ọba Olúgbọ́n ló dìde tó gbaná ojú Buhari. Ó wà nǹkan táwọn Fúlàní fi ń bẹ̀rù ọba Olúgbọ́n dọ̀là. Ṣèbí àwọn Fúlàní tó ọba Olúgbọ́n yarí fún yìí, ṣèbí àwọn ló ń bẹ̀yìn sí màálù? Ṣe mọ̀ pé ní sẹ́ríkì Fúlàní ní Ògbómọ̀ṣọ́ yẹn? Ẹ ṣe bí ọba, ọba òpó méjì láàfin pẹ̀lú àdúgbò tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí, tí ó jẹ́ kẹ́ tún máa sin màálù, ẹ tún sin màálù. Fúlàní yẹn tún kó síbẹ̀. Tó bá jẹ́wọ́ ni ẹ̀yin fúnra yàrá àwọn ọmọ ẹ̀kọ́ jáde kọ́ ní wọ́n mú pa. Ẹ̀yin tó yẹ pé ẹ wò pé bàbá ẹ má jẹ́ àsọ̀rọ̀, ẹ lọ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ọba Olúgbò ṣẹni àrífín o, kò ń ṣe ẹni àrífín. Ọba Olúgbò ò sí màálù. Bẹ́ẹ̀ ni kábíyèsí ọba Olúgbò ò sí màálù. Ẹ̀yin lẹ́ ń sin màálù, ẹ̀yin lẹ́ ń bẹ̀rù Fúlàní, ẹ̀yin lẹ́ ń gbègbè sí ayé bẹ̀rù yàtọ̀ sáwọn Fúlàní. Ṣèbí sí fìbọn ló halẹ̀ mọ́ yín sí tí wọ́n tí all what happened tí gbogbo ayé bá yín dá sí, tọ́ba yín tó ìlú yín, tọ́ba yín tó lé yín. Àfàìmọ̀ gan tí ó bá tẹ̀ ṣe, tí ó bá ṣe sí fìmọ̀ yẹn gan ni wọ́n tiẹ̀ ní kẹ́ lọ máa ṣe ogun tẹ̀ tí ó bá sọ̀rọ̀ jẹ́ máa ṣiṣẹ́ báyìí. Torí mo ka ilé ìfún àṣìṣe, èyí ò kì í ṣe èébú, kò dẹ̀ ṣe pé wọ́n sọ̀rọ̀ sí reality ni. Ẹ kẹ́wọ́ gbogbo ẹsẹ̀.
Yà mo rò bá ti wo fídíò yẹn, a ti rí bí Masbi ṣe sọ̀rọ̀, a dẹ̀ rí bí bàbá wa Ṣọ̀ún ti l'Ógbómọ̀ṣọ́ bá náà ṣe sọ̀rọ̀ níbẹ̀. Ẹ̀wà rí yẹn, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo wá fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan, mo fẹ́ ká ṣàkíyèsí. Èyí tó fi fídíò mi hàn wá, mo fẹ́ kí fídíò yìí, mo fẹ́ ká wò ó, mo fẹ́ kó nítumọ̀. Ibi tó bá wá kù sí, ẹ dákun, ẹ jẹ́ ká tún rẹ̀ yẹn àgbàlagbà, torí wípé bàbá wa olóyè Chief Sunday Igboho, mi ì fẹ́ ṣubú wọn, torí pé Yorùbá Nation, Yorùbá Nation tá à ń pariwo yìí sí yìí, nígbà tí ìjọba Buhari tí wọ́n kó àwọn ajá wọn lọ bá wọn lóru, ẹ rí i pé ó affect àwọn kan, kò affect ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó affect àwọn kan, kò affect ọ̀pọ̀lọpọ̀. So mi wà lè torí wípé sọ́jà òdélé tèmi, ọlọ́pàá òdélé tèmi, kí n má wàá lè sọ sí tí ó mú àlàáfíà fún àwọn tí ọ̀rọ̀ yẹn affect gan, tó mẹ́mí àwọn kan lọ, tó bà dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn kan jẹ́, tó lé àwọn èèyàn kó ń lù ẹ wà rí yẹn sí yìí. So wọ́n sọ wípé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣàkóso ti wá sí orílẹ̀-èdè yìí. Àǹká má fa fídíò yìí kó tó gbẹ́ mi ìfẹ́ kókò rárá. Kókó tí ọ̀rọ̀ méjì ni mo rí dìmú nínú ọ̀rọ̀ wọn. Àkọ́kọ́ ni wípé ètò ààbò kò sí ní orí ilẹ̀ Yorùbá yìí rárá. Àwọn fẹ́ kí ètò ààbò tó péye, tó kúnjú òṣùwọ̀n kó wà nílẹ̀ Yorùbá yìí, kí bàbá wa Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n kájọ pẹ̀lú bàbá wọn bá wọn rìn ọkùn wọn bá wa rìn. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé passport wọn, orúkọ wọn gangan, ìjọba tó kù ń bẹ̀, ìjọba Buhari, wọ́n ti gbé wanted lé orí orúkọ wọn. So ẹni níbi àti àbá lọ́nà sọ́dà bẹ́ẹ̀ ni pé àwọn àǹfààní kan wà tí wọn ò lẹ́tọ̀ọ́ sí. Tí wọ́n bá lè gbé wanted lórúkọ yẹn, dàbí ẹni pé ní tí ìjọba gan tó ń wá ní láì dẹ̀ sí pé wọ́n ṣẹ̀, láìsí pọ̀ dára ni wọ́n, láìsí pé jàǹdùkú ni wọ́n. So wọ́n tún sọ̀rọ̀ nítorí pé ìfẹ́ kìfò yòókù rárá o, wọ́n tún sọ̀rọ̀ lórí ìyẹn náà wípé àwọn jẹ́rìí, àwọn dẹ̀ nígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run. Ẹgbẹ́ bàbá ìkòlè sí kọ́mọ́ sọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ kí n gba tiwọn gan. Wọ́n fọlọ́n síwájú, wọ́n fọlọ́n sáà, wọ́n fọlọ́n sẹ́yìn, ọ̀tún òsì ní òkè ìsàlẹ̀ àárín ni gbogbo Ọlọ́run ní máa gbẹ́ ní àwọn pé gbogbo gbà. Báwọn sì nígbàgbọ́ pé ọ̀rọ̀ yìí pé yóò ṣeé ṣe látọ̀dọ̀ wọn. Àkíyèsí kan máa fẹ́ pa wá sí láàrin yẹn. Ìfẹ́ ká gbé ọba kankan lójú. Ẹ dákun yín bàbá mi, bàbá mi, ẹ̀tún náà bàbá mi fìlà ká ìgbọ́. Àwọn ọba tọ́lọ̀ ni wọ́n fọwọ́ sí, ààyè wọn. Àwọn ọba tí wọn ò fọwọ́ sí, ẹ jẹ́ ká yìn wọn. Ẹ dẹ̀ má jẹ́ ká mú ẹni ọba kankan ní ọ̀tá. Ẹ má jẹ́ ká mú ẹni ọba kankan lọ́tà. Kọ́dà bàbá mà pé wọ́n fọwọ́ sí, ká máa sọ̀rọ̀ rere tó dáa tó dáa nípa gbogbo wọn, torí wípé gbogbo wọn la nídìí ojú rere wọn. Ẹnìkan ò sì lè dáṣẹ́ tó wà nílẹ̀ yìí ṣe. Iṣẹ́ tó wà nílẹ̀ yìí, ẹnìkan ò lè dá ṣe.
Ìdí nìyẹn tá a fi nídìí ojú rere gbogbo wọn. Then ọ̀nà wo ni a fẹ́ rìn, ọ̀nà wo la fẹ́ gbà, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, tí ó fi jẹ́ wípé gbogbo àwọn bàbá orí adé ọrùn lẹ̀kẹ̀ pátápátá ni wọ́n lọ́wọ́ sí gbogbo ètò tá à ń ṣe yìí, ní wọ́n sì ready láti dúró ti olóyè Ìgbòho, ni wọ́n ready láti dúró ti olóyè Ìgbòho, láti jẹ́ pé ẹsẹ̀ tí wọ́n gbélé passport wọn yẹn, wọ́n tẹ̀lé tí wọ́n gbélé yẹn kò sísẹ̀ kó mẹ́. À ń padà bọ̀ wá kàbí. Ètò Yorùbá Nation, ètò wípé àwọn ọmọ Yorùbá a fẹ́ dá dúró, a fẹ́ gba òmìnira, tí bàbá wa olóyè Sunday Ìgbòho, gbogbo èèyàn mọ̀ wọ́n sí Ìgbòho ṣá, tí wọ́n bẹ́ wulẹ̀ tì, tó jẹ́ wípé tọ̀sán tòru ẹnu sẹ́yìn ni wọ́n wà. Ṣé àwọn nìkan gangan ni wọ́n fẹ́ jẹ àǹfààní rẹ̀? Ṣé family wọn nìkan ni ló fẹ́ jẹ àǹfààní struggle tí wọ́n ń dààmú lé lórí yìí? Tàbá wá rò dáadáa, rí wípé kìí sàwọn nìkan ni wọ́n fẹ́ jẹ àǹfààní ẹ̀, kìí dẹ̀ sí ọmọ wọn tàbá àwọn family wọn nìkan, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àtàwọn tó lọ́wọ́ sí o, àtàwọn tí ò lọ́wọ́ sí o, àtàwọn tó jólóṣèlú ni wa, àtàwọn tá à jẹ́ olóṣèlú, àtúnníṣẹ́ ọwọ́, àtúnníṣòwò, àtúnníṣẹ́ ìjọba, àtúnníṣẹ́ company ni, àtàládàáni ni, àtúnníṣòwò ni, gbogbo àtọmọléèwé, àtọmọlékéwú, àtàwọn pastors, àtàwọn babalá, gbogbo tó bá jẹ́ pé Yorùbá léèyàn, gbogbo àlàfẹ́ jẹ àǹfààní rẹ̀. Ẹ dẹ̀ rí pé ìjà wa náà ni bàbá yìí ń jà fún, tó fi di pé gbogbo àwọn nǹkan yìí ó ń ṣẹlẹ̀. Kò wá sí, kò sí bí ẹ̀ ṣe lè mọ̀ ọ́n ṣe tó o, kò sí bí ẹ̀ ṣe lè mọ̀ ọ́n ṣe kódà tó láyé yìí. Ara wọn tí ó yíyàn, ara wọn tí ó búyàn. Kódà kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kí wọ́n fọwọ́ sí lójú ẹsẹ̀, àtúnrà àwọn kan tí ó dòńdò wípé ìwà ni ẹ̀yìn ni tó tún mọ bú àwa tí à ń ṣe tàbá tó gbé lórí wa. Bọ́lọ̀ ń ṣe dálé ayé nìyẹn. So ètò tó wà nílẹ̀ yìí sí, àfi ká gbárùkù ti gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, àfi ká gbárùkù tá bàbá wa ọba aládé, àfi kí gbogbo wa máa pariwo, ká máa ta wọ́n jí, ká máa fi yé wọn wípé àwọn nìkan ni wọ́n jẹ́ ẹni tó lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé passport bàbá, tí wọ́n lẹ wanted mọ́ bàbá lórí, ẹ̀hẹ́n, tí wọ́n sì account bàbá. Àwọn bàbá wa ọba aládé yìí, àwọn lọ́ọ̀yà agbára wọn ká báyìí, láti mọ̀ pé Ọlọ́run ọba yọ gbà fún wọn, Ọlọ́run ọba wọn ṣe láti parí, tó jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ bẹ́wù lẹ́tì, kó má jẹ́ wípé à ń ṣe social media kó lè mọ̀ wá nìkan la wà fún rárá. Ètò tó wà nílẹ̀ yìí o, a gbọ́dọ̀ dúró ti, tá a bá dúró ti Ìgbòho ṣà, Yorùbá la dúró tì. Tá a bá sì dúró ti Yorùbá, a dúró ti Ìgbòho ṣà. Ẹwà níyẹn sì báyìí, torí ní ti ń dààmú wọn sì gbogbo wa pátápátá ní ń dààmú bẹ́ẹ̀ mi ṣe wò ó. Gbogbo la gbọ́dọ̀ bẹ́wù lẹ́tì wípé ìjọba àpapọ̀ pẹ̀lú ògo tọ́lọ́run ọba, wọ́n gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé lórí àwọn account bàbá tí wọ́n jẹ́ bá borí ibi débẹ̀, wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Pálí bàbá, wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Gbogbo à ń lẹ wanted, gbogbo tó bá jọmọ́ tíjọba fi ta àlékún wọn, wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀. Ìyẹn lẹ̀bẹ̀ tí mò ń bẹ bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, Ọlọ́run ọbọ̀ gbà fún yín. Ó wá bẹ́ẹ̀ látòrí bàbá wa ọba orílẹ̀ gbọ́n, ọba Olúgbọ́n torílẹ̀ gbọ́n, ẹ̀hẹ́, ó wá bẹ́ẹ̀ lórúkọ náà ọba. Àníyàn tẹ́ ẹ ṣe, Ọlọ́run jẹ́ kẹ́ mú kẹ́kọ̀ọ́ náà jẹ́ kẹ́ rí múṣẹ. Ọlọ́run kò dúró ti gbogbo yín, torí pé àgbà wípé kì í ṣe nìkan là ń ṣe lẹ́ńsàdéhùn, gbogbo àwọn ọba yòókù náà lè sàdéhùn papọ̀ nígbàgbọ́ tèmi bẹ́ẹ̀ mi ṣe ronú o, torí mo mọ̀ wípé àá bó lẹ̀ yóò ṣe gbọ́ sí nǹkan, bó lẹ̀ ṣe dúró títí ẹ̀ ní sọ fún àwọn ọba yòókù tẹ́ ẹ̀ ní mú ọ̀nà tẹ́ fi gbé kalẹ̀ pé àwọn ọmọ wa náà ni a gbọ́dọ̀ gbárùkù tiwọn. Ọlọ́run kò ní pín yín pa, kò ní dójú tì yín, àmì àṣẹ. So gbogbo àwọn ọba yòókù pátápátá, gbogbo àwọn ọba pátápátá ní bàbá wa, gbogbo wọn pátápátá bàbá wa, tá a sì gbọ́dọ̀ tàbùkù ẹnì kankan. Ẹ wà níyẹn, torí pé ètò tí bàbá ń jà lé lórí fún ètò gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Bẹ́ẹ̀ ni ká tún ṣàgbéyẹ̀wò dáadáa, ká ṣe àgbéyẹ̀wò tọ́tọ́, ká ṣàgbéyẹ̀wò tó péye. Láyé jọ́hun tí rùmí yìí wà kékeré, tí wọ́n wọ pátá àbí tí wọ́n ti bí mi, ẹ rí i pé ìbágbé Fúlàní pẹ̀lú Yorùbá wọn ló tún dáa díẹ̀, débi pé tí wọ́n bí ọba àjòkó ìkan láàrin ní láàrin bí ọdún 2, ọdún 3 bọ̀. Nísìnyẹn wá wo ibi tí wọ́n bá dé, tó fi di pé wọ́n fi màlúù jẹ oko, wọ́n ń pa wá, wọ́n ń gbé wa níyà, wọ́n ń bá wọn afagídí bá wọn obìnrin wa sùn, wọ́n ń gbé wa lọ́mọ, wọ́n ń gbé bàbá, wọ́n ń gbé ìyá tí wọ́n ń gbé pamọ́, tá a tún fowó ńláńlá gbà lọ́wọ́ wọn, òmíì gan wọ́n ń pa wọ́n. Ẹ wo pípa tí wọ́n ń pa àwọn èèyàn, ẹ wo àwọn ọba tí wọ́n ti dá lóró, ẹ wo àwọn èèyàn tí wọ́n ti dá lóró. Bàbá wa Fàtáì ọkọ̀ lóyún kọ́nà kọ́fọ̀rún kẹwọn sí báwọn parapara yìí náà ló pa wọ́n, àwọn dáradára dáradára yìí ló pa wọ́n. Ẹ wà níyẹn sìn. So gbogbo ọṣẹ́ tí wọ́n wá ń ṣe nílẹ̀ Yorùbá yìí, ẹ rí wípé láti ìgbà tí bàbá wa olóyè Ìgbòho tọ́lọ̀ tí ni wọ́n kẹnu bọ̀ kún ọ dá sí, ẹ rí pé kéde pé kò ṣẹlẹ̀, kéde pé kò ṣẹlẹ̀ rárá, ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó lọlẹ̀ gan, ó wà reduced, ó lọlẹ̀ gan ni táwa gan mọ̀ wípé ah, ó lọlẹ̀ gan gidi. Káfíntẹ̀ gan sí, káfíntẹ̀ gan kúrò níbẹ̀, ó lọlẹ̀ gan. Gbogbo aburú sùtá tí wọ́n ń ṣe wá, ó dínkù gan. Kọ́dà mi ní tàyàn, ọ̀pọ̀lọpọ̀ kókò nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ kó kúrò nílẹ̀ Yorùbá tí wọ́n lọlẹ̀ míì, torí wípé má gbọ́ i Ìgbòho lásán, wọ́n mọ tí tó lè ṣẹlẹ̀. Ìgbòho sì dúró ń dùn pé kọ́ pa ẹnìkankan, Ìgbòho dúró ń dùn pé kọ́ bẹ́ẹ̀ nìkankan jà. Ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe jẹ́ pẹ̀lú wa, ẹ lè wà lórí ilẹ̀ wa kẹ́tí máa pàṣẹ fún wa. Kẹwàá wo tí ń ṣẹlẹ̀ tí mú wọn sọ wípé ẹ má jẹ́ ká tara wa, n tó mú wọn pàṣẹ lórí ilẹ̀ wa wípé àjọ nílẹ̀ ni, pé kò sẹ́nì kankan tó lè lé àwọn kúrò lórí ilẹ̀ wa táwọn ò sì rí ṣe lọ́dọ̀ títí wọn, tá a rí ṣe lọ́dọ̀ tiwọn. Wọ́n sì ń sọ níbi òfin Nàìjíríà wípé ìlú tíyẹn bá gbé tí bá ti ń tayọ ọdún 10 péyàn ti dọmọ ìlú bẹ̀, sáwọn wá fọwọ́ síbi ọwọ́ gbé. Àwọn táwa wà lọ́dọ̀ wọn lókè ọya, táwa wà lọ́dọ̀ wọn gbogbo àwọn ìlú wọn ìgbègbèríko wọn lọ́wọ́, láwọn ìlú wọn ńláńlá, ìlú kékèké, tá a lọ sòwò mẹ́ta ń gbé mẹ́ta ń ṣiṣẹ́ ńbẹ̀, ṣé báwọn ṣe ń ṣe bí làwọn ń ṣe lọ́hùn? Ǹjẹ́ àwọn tiẹ̀ fàlàfólẹ̀ fún wa láti rí ogun tá à ń ṣe táwọn ń ṣe fún wa kákárí ṣe lọ́hùn? Ẹ̀rí pé rọ́ ni, wọn ò fàlàfó ẹlẹ́. Síbẹ̀síbẹ̀ bí o ṣe fàlàfó ẹlẹ́ sí, wọ́n lè jí lọ́sàn kan òru kan tí wọ́n padà kó bàjọ́ mọ̀ pàwọn èèyàn káàkiri tá à ń fojú rí ni. Ní tí à ń fi ojú rí ni dápẹ́ wọ́n máa pàṣẹ fún wa nílùú tiwọn, wọ́n máa pàṣẹ fún wa nílùú wa gangan, tó jẹ́ pé a gbọ́dọ̀ gbin, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ wá rí yẹn, ẹ wá wo iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi, iṣẹ́ tí gbogbo ọ̀nà Yorùbá, ìran bòrò náà Fúlàní náà tá a lè gbàgbé lórílẹ̀‐èdè yìí ni Ìgbòho ṣe kalẹ̀.
Inú wọn ṣe kalẹ̀ o, torí wípé bá gbọ́ Ìgbòho lásán, àwọn tá à ń sọ yìí náà, tí ó bá wá sí pé Ọlọ́run lo Ìgbòho yìí fún wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ tó wá ń gapá tí ń ṣe bí wọ́n ti ń ṣe kádùpọ̀ tí ń ṣe wá tí ń ṣe sí ọ̀pọ̀lọpọ̀ ìwà láyé nu wọn. Ọlọ́run ló lẹ̀mí kálukú lóòótọ́, ṣùgbọ́n gbìyànjú tí Ìgbòho ṣáṣe, ẹ jẹ́ ká yin bàbá yìí, ká lè gbà pọ́lọ́ yìí ló ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ wà rí yẹn, ẹ wà rí pé àwọn bòròró gangan ń pàṣẹ fún wa lórí ilẹ̀ wa wípé àwọn ò ní kúrò lórí ilẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n sọ Benue, ẹ̀wọ̀n tí wọ́n sọ lórí ilẹ̀ wa ń bí nílẹ̀ Yorùbá ń bí pé wọ́n yìí máa bí àwọn síbí ni, kò sí kankan táwọn làjọ máa lo bí ni. Ẹ wà rí yẹn sẹ pé agbára wa gangan wà ká wa mọ́ àárín yẹn tó ń kọ́. So ìdí nìyẹn o, ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀, a gbọ́dọ̀ fọwọ́sowọ́papọ̀, pàápàá jùlọ bàbá wa olóyè Chief Sunday Igboho. Ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí ara yín. Ìrìn àjò tẹ́ ń bá bọ̀ látẹ̀yìn ó ti yàtọ̀ sí tìsín. Ìrìn àjò tẹ́ ń bá bọ̀ lẹ́yìn kó tó di pé ẹ kúrò nílùú ó ti yàtọ̀ sí tìsín tẹ́ padà dé yìí. Ẹ ní láti check ara dáadáa, ẹ ní láti check ara yín dáadáa. Gbogbo àwọn tẹ́ bá jọ kóra yín pọ̀, tẹ́ jọ kóra yín papọ̀, gbogbo àwọn tí ẹ jọ máa ṣègbésẹ̀ lórí kinní yìí, ẹ gbọ́dọ̀ wà digbidigbi. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ àwọn tó ṣe é fọkàn tán, tó ṣe é fẹ̀yìntì. Ká máa gbéra wa yẹ̀wò dáadáa, ká máa gbéra wa yẹ̀wò. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, bó jẹ́ wípé mímulẹ̀ ọ wà níbẹ̀ gidi ní mímulẹ̀ tẹ́ ń pè mímulẹ̀ lọ́jọ́ pé ní ọba yìí ṣe bí kò ní ìdí òun gàtì màyí kò ń ti lọ, kò sì lè mú jẹ lọ́jọ́ yẹn. Bí mọ́tò ní ọgbà dànù níbi kankan ní ọ̀sẹ̀lẹ̀ tó bá dalẹ̀ kílẹ̀ ó dà, kò sí tó burú bẹ́ẹ̀. Èmi ò sì rò pé nìkan kan múra ó dóńdó láti dalẹ̀. Tóbi tọ́lọ̀ dé dúró sí báyìí, ọ̀rọ̀ wa ti lójútùú, ọ̀rọ̀ ọmọ Yorùbá ó ti lójútùú o. So ìgbésẹ̀ yìí la fẹ́ ká ṣe dẹ́, ká má dáwọ́lé, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀ tá à ń sọ ìgbésẹ̀ wa ká mọ̀, torí wípé àwọn bàbá wa náà ni ó jà fún wa láti fi jẹ́ wípé gbogbo tíjọba gbẹ́sẹ̀ lé, wọ́n gbẹ́sẹ̀ kú mbẹ́. Gbogbo tí wọ́n gbẹ́sẹ̀ lé nípa ọ̀rọ̀ yín àtàwọn yòókù náà, wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀. Kó kálukú rìn wọ́rọ́wọ́, ká ṣe tó wà kí Yorùbá Nation kó wáyé pẹ̀lú rọrùn ni wọ́n fi ń jẹ́ wípé gbogbo ń tábà máa sọ pa bàbá wa, ẹ jẹ́ ká dúró tì wọ́n tán ni. Àwọn tí ò tí dúró tì wá, a nígbàgbọ́ pé wọ́n dúró tì wá, wọ́n tẹ̀ tí dúró tì wá already bí mi ṣe nígbàgbọ́ rẹ̀. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká tún wọ àwọn fọ́nrán yìí.
Bẹ́ẹ̀ni. For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí ló wá ṣe papọ̀ pẹ̀lú wọn? Kí ló ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ́ẹ̀ àwọn ọmọdé ń plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n jẹ jẹ
Wọ́n jẹ lára ẹ̀, wọ́n jẹ lára Tinubu, àwọn tó jẹ dáadáa, wọ́n tó jẹ yóò lára Tinubu, wọ́n bẹ́ẹ̀ náà tó ń plan.
Wọ́n jẹ nǹkan aláta.
Wọ́n jẹ yóò dáadáa. Wọ́n jẹ tó pé wọn ò rẹ kún òrónú orí tí ó gbọ́ látara Tinubu sí ara bàbá bàbá wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Ní ọ̀gá pẹ̀lú kankan
Jẹ mínísítà lọ́dún 8.
Àwọn yẹn náà tún bẹ́ẹ̀ náà tó kóra wọn jọ sí tí wọ́n ní Tinubu ò lè ṣe.
Ilẹ̀ ó mú wọn.
Ilẹ̀ ó mú wọn. Lè jẹ́ àkópapọ̀ wọn Fúlàní. Sí àwọn bá wọn sí.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe. Fídíò yìí tẹ̀ ń wò yìí gẹ́gẹ́ láti rí fídíò mi wò. Then àwa tí a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni notification ẹ̀kan ni ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Àwa táwa ti ń wo bọ̀ tipẹ́ tá a ti subscribe, olóye tá a ti ń wo bọ̀ tipẹ́ tá a ti subscribe, àtàwa tó lóye tá a ẹsẹ̀ bá fídíò pàdé ń sìn yìí, mo wá bẹ̀ wá lórúkọ náà bá ti tóbi ọlọ́mà fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó ń sàlẹ̀ sàlẹ̀. Ẹni tí a kọ SUBSCRIBE subscribe, ẹ jẹ́ ká fi kà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gba aago kékeré kàṣẹ́gbẹ̀ dín yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á wá paradà, á di aago mẹ́ta. Èyí tó wá wà lókè rẹ̀ pátápátá tí a kọ́nà rẹ̀ ní dúdú tàbí funfun, òun gan ẹ jẹ́ ká fọwọ́ tẹ̀. Bẹ́ẹ̀ ní àti notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí fídíò ń jáde, tí live ń jáde, tí sọ́ọ̀tì ń jáde, àwa là kọ́kọ́ tí ọkọ̀ máa balẹ̀ sórí channel wa lápò máa rí wò. Ọ̀fẹ́ dẹ̀ lọ́bádé, ọ̀fẹ́ lọ́bádé o. Sọ ẹ jẹ́ ká subscribe dé sìn ká dẹ̀ fún ẹ dákun tó bá wa ṣí àṣẹ yìí jáde kó lè rìn jìnnà, torí wípé kó débi tó yẹ kó dé, àwọn tó yẹ kó rí kí wọ́n rí bẹ́ẹ̀ ni.
Buhari nìkan kọ́ ló dá fìyà jẹ Sunday Igboho, ó kàn jẹ́ pé Buhari dàbí olórí. Mo fẹ́ fi àkókò yìí sọ nǹkan kan pé lẹ́yìn kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkójì eléyìí mú Nàìjíríà tá a wà yìí lẹ́nìí, Fúlàní ló ń ṣàkóso Nàìjíríà. Agbára tó tá a lè pè ní Nàìjíríà kò ń yẹ Nàìjíríà nìkan, tá a lè pè láfíríkà. Ẹ̀ kó lọ wo àárín àwọn tọ́jọ́ ń ṣe, tó bá fẹ́ yan àwọn tó ń pè ní nakakọ̀sẹ̀, àwọn tọ́jọ́ máa fi kùn lukùn, báwo ni ìrìn àjò ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Tóun bá ti lè ṣe báyìí sí Sunday Igboho àbí tóun bá ṣe báyìí sí Oòduà sí Yorùbá Nation, ikú ni, kì í ṣe àrùn. Wọ́n á rí i pé ìsúnkì máa wà. Àwọn tó fi orúkọ ẹgbẹ́ yẹn lọ ń lọ owó gbà lọ́wọ́ àwọn kan, táwọn kan ń bínú pé àwọn ò ní dáwó síbẹ̀ mọ́, á yanjú. Wọ́n kí gbogbo ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ òjíire káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé níbi tí afẹ́fẹ́ àti ọwọ́ ìjà ètò yìí bá dé, wákàtí àbí àkókò tètò yìí bá bá wọn ni mo fi kí wọn. Mo dẹ̀ kí gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, gbogbo tí ń jẹ́ sìn láyé pátá tó lúkúlùkù ń ṣe ni mo fi kí wọn. Wá kí gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá àti ìjòyè àtọba, mo kí wọn àtàwọn ọ̀tọ̀kùnrin pé wọ́n kó àkókò yìí o. Mo wá kí bàbá gbogbo ilẹ̀ Yorùbá, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, aṣáájú ọba gbogbo ilẹ̀ Yorùbá, Bàbá wa Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ẹnìkan ṣoṣo tí ń jókòó sórí ìtẹ́ tó bí gbogbo adé ilẹ̀ Yorùbá pátápátá. A kí wọn pé bàbá, ẹ kú àkókò ìsà, ẹ kú afẹ́rẹ́ kábíyèsí. Àwọn olórí àṣìṣe ìdúpẹ́ o. Dàrúdàpọ̀ ò ní wọ ilẹ̀ Yorùbá lọ́tẹ̀ tí lágbára Ọlọ́run. Ẹ ti fi ọmọdé jẹ oyè, tètè bí òní ránṣẹ́ pé àròyìn ààrẹ rò pẹ́sà. Kábíyèsí, àfọ̀yín agbó kó tó wọ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni.
Kábíyèsí, kábíyèsí, ẹgbẹ́ sọ́nà bẹ́ẹ̀ náà ní òrì.
Àṣẹ o. Ìmọ̀ràn àkọ́kọ́ ni wípé àwọn èèyàn kan wà tó fẹ́ sọ ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá di ti ẹlẹ́yàmẹ̀yà. Ẹ rí i pé àwọn fọ́nrán kan wà tá a ṣe tí mo sọ fún pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, báwọn èèyàn kan ṣe ń pè láti ìlú ọba àti irú ọ̀rọ̀ tí ń ti ẹnu irú àwọn èèyàn bẹ́ẹ̀ jáde. Ẹ̀kejì ni wípé bàbá gbàgede ìmọ̀ àbí gbàgede kílẹ̀ ẹ̀ ó ṣe ètò kan tó jẹ́ wípé ó play fọ́nrán kan tẹ́nìkan, ó àtẹ̀jíṣẹ́ fọ́nrán kan tẹ́nìkan ṣe ránṣẹ́ sí i, tẹ́nì ẹ̀ sì ń fìdí ẹ̀ múlẹ̀ wípé tí wọn ò bá ti fi tọ̀yọ́ ṣe, àwọn ò ní ọ̀rọ̀ Oòduà Nation pé kó gbàgbé ẹ̀, ọ̀rọ̀ pa afẹ́ kò lára Nàìjíríà kan gbàgbé ẹ̀. Ẹni ẹ sọ, ó dẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀. Àwọn nǹkan tí máa fẹ́ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkóṣiṣẹ́ lé lórí dáadáa ni ó kàn wá jura wa lọ. Tí wọ́n bá sọ̀rọ̀ ilẹ̀ Àwórì ìsìn, máa sọ fún tọ̀ pé mo mọ àwọn èèyàn tí mo lè lọ bá. Wọ́n ti dé, ó ti lọ sí Ọ̀yọ́, wọ́n bá wa sọ fún bàbá wa Onírìṣà, àmì kan bá sọ fún bàbá wa Láàfin, ikú bàbá yèyé, pé kán jọ àtàwọn tí wọ́n fi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ránṣẹ́ láti ilẹ̀ òkèèrè, wọ́n kọ́kọ́ gbàgbé wípé ẹnìkan Ọ̀yọ́, ẹnìkan igbá, ẹnìkan àwo, Yorùbá kan ṣoṣo ni à ń sọ pé Yorùbá Nation la fẹ́. Àwọn àtúnṣe tó ṣe pàtàkì lásìkò yìí ẹ̀ kọ́ má wàá fi bíbá ìjọba sọ̀rọ̀, kọ́ má fi tì sọ́dọ̀ ọba aláyé kan ṣo. Gbogbo ọba aláyé tó wà nílẹ̀ Yorùbá nìkan gbìyànjú láti rí àwọn tí dúkù ti jọ wà láàrin wọn tẹ́lẹ̀, kọ́ gbìyànjú láti parí dúkù bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo wa lájọ máa gbà láti kọrí síbì kan ṣoṣo. A máa rẹ́ni tó máa tẹ́ lọ́rùn, a sì máa rẹ́ni tí ò ní tẹ́ lọ́rùn. Kọ́ máa wò pé kò tẹ́ lágbájá lọ́rùn, kọ́ wá yàn ní pọ̀sì. Ọ̀sìn tí ò bá sìn lénìí, ọ̀sìn yẹn máa padà sìn lọ́la. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ ni ẹ. Tí èèyàn bá wá ń sọ wípé ọ̀sìn kan ò sìn lénìí, ọ̀sìn yẹn ọ̀tá ni. Ọ̀tá lè padà wá di ọ̀rẹ́ tó jẹ́ pé òun ló máa wúlò, òun ló máa ń ta fẹ́ kó ṣẹlẹ̀, òun ló máa wá múṣẹ. Ara àwọn nǹkan tí mo fẹ́ kí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà kan ṣiṣẹ́ lé lórí yẹn. Dídé olóyè Sunday Ìgbòho ṣà yìí, gẹ́gẹ́ bí òye tèmi, mo rò wípé ó yẹ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà àkọ́kọ́, ó yẹ kán ti lọ sí Ilé Ifẹ̀ láti lọ yọjú sí bàbá wa Ọ̀nìrìṣà, torí mo rántí ètò kan tí wọ́n ṣe ń gbà yẹn. Personally, wọ́n dìídì pé olóyè Sunday Ìgbòho, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ tó jẹ́ pé Zoom ni. Yorùbá sì sọ ẹ, òyìnbó sọ wípé respect is a reciprocal. Ó yẹ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bó ṣe dé yìí, ó yẹ kó fi ẹsẹ̀ kan pẹ̀lú àwọn alákọ̀wọ́rìn ẹ̀ lọ sí Ilé Ifẹ̀ pé bàbá, mo mọ̀ ọ́ lóore nígbà tẹ́ pè mí, èmi náà dé sí tí mo dídé tí mo dé yìí, ìrànlọ́wọ́ tí mo fẹ́ látọ̀dọ̀ yín ni ẹ̀yin súnmọ́ inú ìjọba, ẹ ṣàlàyé fún wọn níta fẹ́ nílẹ̀ Yorùbá ni kán bá mi yọ orúkọ mi kúrò nínú orúkọ ẹ̀sùn ọ̀daràn. Bàbá wa Onírìṣà wọn ò sí ń bí, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n á gbé ìgbésẹ̀ lé lórí. Síbẹ̀ náà, yálà Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀, èmi ń rọ gbogbo àwọn alẹ́nulẹ́ẹ̀kan ilẹ̀ Yorùbá pé gbogbo ọ̀nà pátápátá tó bá lè fi ran olóyè Sunday Ìgbòho lọ́wọ́ nìkan gbà, kán má wo àṣìṣe tó bá ti wáyé àbí táwọn wò gẹ́gẹ́ bí àṣìṣe láti ara Sunday Ìgbòho àbí lára àwọn ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho ṣá ti lè sọ, yálẹ̀ ẹni tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti lè tábá, kó jẹ́ ká kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ àná, ká wá bẹ̀rẹ̀ lọ́tun.
Ká rántí wípé a ní ìrun míì, orírun míì tá a máa tọ́ka sí bí kì í ṣe àwa ara wa. Tí ò bá sí àwa, kò sórírun. Tí ò bá dẹ̀ sí àwa, kò sí ilẹ̀ Yorùbá. Igi kan ṣo kò dẹ̀ ní dá igbó ṣe. Ìyẹn jẹ́ ìmọ̀ràn kan. Èkejì, kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, olóyìnbó máa ń pe nǹkan ní rehabilitation. Tí èèyàn bá ń wo àwọn ìwà kan, àwọn ntàmá rehabilitation, bóyá mo rò pé ní Yorùbá ìtúnikọ́ àbí ìtúnigbà nímọ̀ràn, whatever. Kàn ṣe seminar. Àwọn kan wà tá a máa pè ní blogger tó jẹ́ pé wọ́n sọ orúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà di marketing station, ilé ìpolówó ọjà. Wọ́n ti mọ̀ pé tá a bá sọ pé ìṣọ̀kan Yorùbá àbí tá a bá sọ pé Yorùbá Nation láwà, àwọn èèyàn fẹ́ gbọ́ orúkọ Sunday Ìgbòho. Orúkọ yẹn làwọn ń lò bí àkàbà, wọ́n ń lò bí washword, wọ́n ń lò bí mọ́tọ̀, wọ́n fi make owó. Wọ́n wá ń lò ó rèé, wọ́n ò lò ní positive way, wọ́n ń lò ní negative way. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́, ọ̀rọ̀ àlùfàǹṣà sí àwọn àgbààgbà kan lẹ̀ Yorùbá, kan rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà sí àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, kan rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn ọ̀rọ̀ kò tọ́ kò yẹ, kan ti ọwọ́ bàjẹ́ yẹn bọlẹ̀. Kan wá máa kéde bí Yorùbá Nation yìí ṣe máa dúró. Kì í ṣe pé ẹ lágbájá sọ̀rọ̀, ẹ tàmẹ̀dú sọ̀rọ̀. Àkìtàn tí ò bá ti gba ẹ̀gbin, ó máa ṣòro fún láti kún. Kọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti sọ Yorùbá Nation di tá a bá sọ̀rọ̀ sí gbà lè lórúkọ, tá a bá sọ̀rọ̀ sáwọn èèyàn báyìí a lè ní followers. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti lè fi ẹnu ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tí ẹni kálukú wá ń fi ẹnu ẹ̀ sọ, òun la máa wò. Ẹni títí ẹ̀ bá mọ́gbọ́n wá, ó máa wá, ó máa wá sọ tiẹ̀. Ẹni títí ẹ̀ ò lọ́gbọ́n lórí, ó máa wá, ó máa wá sọ tiẹ̀. Ẹlòmíì kò rò pé òun lè láǹfààní pé kí èèyàn méjì mọ̀ òun nínú ilé ibi tó ti bí òun, but tí ẹ̀rọ ayélujára yìí ti wá sọ di ìlú mọ̀ọ́ká táwọn èèyàn ti ń gbórúkọ ẹ̀. Pé ṣe mọ̀ pé nílùú òmùgọ̀, a máa ráwọn òmùgọ̀ tó máa tẹ̀lé ọ̀rọ̀ òmùgọ̀, ṣùgbọ́n nílùú àwọn tó lóye, a máa ráwọn tó máa tẹ̀lé àwọn àmòye. Nílùú àwọn ọlọ́gbọ́n, a máa ráwọn tó máa tẹ̀lé àwọn tó bá sọ̀rọ̀ ọgbọ́n. Nílùú àwọn olóòótọ́, a máa ráwọn olóòótọ́ tó máa tẹ̀lé wọn. Nílùú òpùrọ́ náà, ẹ máa ráwọn tó jẹ́ pé tó bá ń parọ́, àwọn òpùrọ́ ẹgbẹ́ wọn máa tẹ̀lé wọn. Tá a bá rí àwọn oníbàjẹ́, àwọn tó bá jẹ́ oníbàjẹ́ a máa ṣe onígbọ̀wọ́ àwọn tó bá jẹ́ oníbàjẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ àbí gbogbo àtàlè máa sọ̀rọ̀, àbí táwa pera wa ní olórí ẹgbẹ́ kan, àbí ta láwọn ẹgbẹ́ kan, oníkálukú ló máa ní àwọn tó ń mẹ́ńtọ̀ wọn. A lè kó ọ̀pọ̀ èèyàn jọ kó má sọ oníbàjẹ́ mẹ́, kó rí tútù àtorí gbígbẹ kan tó jọ ṣòwò papọ̀, kan tó jọ jèrè, ó gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù. So àwọn àtúnṣe yìí lèmi máa rọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àkọ́kọ́, ọ̀rọ̀ Buhari, kólóyè Adéyẹmọ kó kọ́kọ́ gbàgbé lórí ọ̀rọ̀ Buhari. Ìwọ̀nba ní ti Buhari. Buhari in question kò sí láyé mọ́. Òun ní orí wà lẹ́yìn ẹ̀, ó ní àkóyọ Olódùmarè. Àwọn kan ti bọ́ sírú páńpẹ́ bẹ́ẹ̀ tán ọ̀yọ́, wọ́n ti bá lọ. Ohun tó gbé dání ni kó jẹ́ kó jẹ̀hún lógún, kọ́rọ̀ Buhari di àfìsẹ́yìn tí eégún máa ń fi aṣọ. Buhari nìkan kọ́ ló dá fìyà jẹ Sunday Igboho. Ó kàn jẹ́ pé Buhari dàbí olórí, gbogbo ìbàjẹ́ tàbí ẹ̀sùn kò tọ́ kò yẹ tó bá máa fi kan ìlú, olórí náà máa fi ń kàn. Kódà kó má jẹ́ pé olórí ló dáràn yẹn, torí pé òun náà ń wò wájú, òun ló máa ru ẹrù yẹn. Ọlọ́run ò ní sọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàwọ́ Babádámi, Ọlọ́run ò ní sọ di ẹni àbùkù. Tóun fúnra rẹ̀ bá ṣe àṣìṣe kan lénìí, ó máa rí pé gbogbo àwọn tóun ń pè láwọn èèyàn wọn, àwọn èèyàn wọn yìí tó jẹ́ pé láàrin ẹgbẹ́ ẹ Yorùbá Nation ló ti ṣe àṣìṣe yẹn, ó máa rí pé ọ̀pọ̀ náà àwọn èèyàn tó ń fẹnu kan lénìí, wọ́n á fẹnu kan lábùkù. Nǹkan pè lórí yẹn. So kó kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ Buhari. Ọ̀nà wo ni wàhálà tó dé bá mi jọ sí, ọ̀nà wo ló gbà wá? Tí náà ò bá ní aláwo kì í jógùnkè. Kó lè tó wọnú ilé kan wá jà, ẹ̀yin olótùú, ó kọ́kọ́ gbọ́dọ̀ léèyàn kan tó máa fún ní description.
Pé báyìí nínú ilé ṣe rí, tá bá máa sùn, iye aago báyìí là ń sùn, security báyìí ló wà nílé yìí, ibi báyìí ló máa ń gbórí sí, ibi báyìí ló máa ń dúró sí. Tó tẹ bá fẹ́ wọlé, ẹgbàá bí ìwọlé, tẹ bá ti wọlé láti bí wọn ò lè mọ̀ pé ti wọlé, tẹ bá máa jáde, ẹgbàá bí ìjáde. So táwọn tó ń bọ̀ nílé ẹ̀ wá jalè, wọn á ti múra sílẹ̀ tó wọ́n ti mọ ibi táwọn fẹ́ gbà. Ẹni tí ò bá yín gbé àdúgbò yìí lánàá, tó bá máa wọbẹ̀ wá ṣe jàǹbá, kò ní ya lára, because ó mọ̀ pé tó bá di wàhálà, pé òun tó sọ pé òun sá lọ, kó lè mọ̀nà ju ẹ̀yin tẹ́lẹ̀ àdúgbò yìí lọ. Àwọn ibi tí mo fẹ́ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí nìyẹn. Gbogbo ẹ̀ kì í ṣariwo. Ajá tó bá máa bùyàn jẹ, ìwọ̀nba ló máa gbó mọ́, torí kò ní ṣe nǹkan méjì papọ̀ sà. Tó bá ń gbó, at the same time kò tún lè bùyàn jẹ. Tí mo fẹ́ kẹ́ dìmú yẹn. Dídé tó dé yìí, àwọn tó ti ti pasẹ̀ sọ̀rọ̀ sí ẹni tó wà lórí ìjọba ń sìn, àwọn àtúnṣe ẹni tó kọ́kọ́ ṣe. Èmi mọ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dáadáa, bàbá tó máa ń gbà pé tó bá ti ṣẹ̀, tó bá sọ pé, "À bàbá, ẹ má bínú, mi ò mọ̀ pé àṣìṣe ni kíní ìpọ̀ nísìnyí, mo gbà pé àṣìṣe ni," ó máa tán. Mo tún wá ń fẹ́ kó mọ̀ wípé dídé tó dé yìí, kì í ṣe gbogbo aṣọ tó bá wọ̀ ló gbọ́dọ̀ bọ́ àwọ̀ tẹ́lẹ̀ tó wọ̀ sísàlẹ̀ lójú ẹ̀, torí pé wọ́n ní ọkà bù lágbájá ṣán, ẹ wá ní kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ọmọ ejò tó wà ń gbó. A lè pa gbogbo ọká tó wà láyé olótù. Ṣe mọ̀ pé ọká tó bùyànṣán tó ti kú, ṣe mọ̀ pé àwọn ọmọ tó àwọn onísọ̀ǹgbẹ ẹ̀ tó fi sílẹ̀, àwọn náà ó máa ti ṣe dáadáa sọ́dọ̀ àwọn kan tó máa fẹ́ràn ẹ̀, tó máa rò pókè alágbájá dẹ̀ ń yẹ̀yẹ́ èèyàn wa báyìí, tó máa fẹ́ gbẹ̀san padà. Mo fẹ́ fi àkókò yìí sọ nǹkan kan pé lẹ́yìn kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkójì eléyìí mú, Nàìjíríà tá a wà yìí lẹ́yìn, Fúlàní ló ń ṣàkóso Nàìjíríà. Agbára tó tá a lè pè ní Nàìjíríà, kò ń yé Nàìjíríà nìkan, tá a lè pè láfíríkà àti àwọn ẹ̀ka míì láfíríkà tó súnmọ́ ilẹ̀ Lárúbáwá, ọwọ́ àwọn Fúlàní ẹ̀ lágbára ẹ̀ wà. Bó bá sì máa bá àwọn èèyàn bẹ́ẹ̀ jà, ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ọpọlọ. Àwọn tá à ń wí yìí, tábàlà lóògùn, àwọn náà lóògùn dáadáa. Wọ́n ní àwọn iṣẹ́ jínù, talisman tó jiná. Ẹ̀kejì, wọ́n ní irinṣẹ́ tó pé ojú òṣùwọ̀n. Àwọn olóko wọn ò lódòjúṣẹ́ màálù kan dẹ̀ kọ́ṣẹ́ ogun, tọkùnrin tóbìnrin wọn ló mọ bọ́n ṣe ń yin àwọn ọ̀ríjínà ìbọn. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń ṣèjọba ní gbogbo Áfíríkà títí dé àwọn ilẹ̀ Lárúbáwá kan tí àwọn Fúlàní yìí tí wọn ò kì í rí ìrànlọ́wọ́ owó gbà láti bẹ̀. Ṣé ẹni tí ò ní báńkì tó pé tẹ bá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ 50 billion lójú ẹ̀ ń sìn, láàárín wákàtí àyàtà wà yìí, wọ́n á ti dájọ́, wọ́n á ti kó wá fún ibi tó fẹ́ lò sí. Tá a bá sọ pé a fẹ́ kọyà, ẹ jẹ́ ká kọ́kọ́ pa ilẹ̀ ká tó pa ejò. Ọ̀rọ̀ mi yé yín olótùú. Tá a bá palẹ̀, tá a bá là ń pejò, á pẹ́ ejò tán, ilẹ̀ á tún gbé mi jáde. Lóòótọ́ Buhari ti lè kú o, Buhari láwọn ọmọ ẹ̀yìn rẹpẹtẹ tó jẹ́ Fúlàní nínú iṣẹ́ ológun. Ṣe mọ̀ pé bàtà rẹ̀ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dórí àga àléfà, Yorùbá lọ̀gá gbogbo sójà ta ní Nàìjíríà. Nígbà tó ga sójà yẹn ti lọ, ta ló wà bẹ́ẹ̀ ṣiṣẹ́? Kìí ṣe Fúlàní ni. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò síra wọn. Tabala fẹ́ ṣèkọlù àbí tabá sọ pé a fẹ́ wá orílẹ̀-èdè tiwa, ẹ jẹ́ ká kọ́kọ́ padà lọ, ká lọ ṣèdánilẹ́kọ̀ọ́. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọwọ́ wo la lè fi mú ta lè fi rí jẹ tán? Kólóyè Adéyẹmọ Ìgbòho ṣà, gbogbo tí ó bá fẹ́ ṣe lákòókò yìí, kó jẹ́ wípé àwọn tọ́jọba máa sọ̀rọ̀ ẹ̀ tó máa fi òté lé, kó jẹ́ àwọn oníbúra tó pé ojú òṣùwọ̀n. Wọ́n sọ pé ó ṣe àwọn ìbúra pé ẹ gba obì kan sílẹ̀, àwọn ìbúra tó ń fọ ìbọn fún yàn mú tààràtà, àwọn ìbúra tó ń bọ́ sójú ògùn pé lágbájá tó bá ti ṣe báyìí, tó jẹ́ pé àwọn ìbúra tó jiná. Mi ò sọ pé àwọn ìwo tó ń kó ọṣẹ dúdú lásán tí o, àwọn olúgbòhùn tó ń rì tó jiná, àwọn gbẹtugbẹtu tó gbóhùn tó máa gbogbo pé àwọn ilé ìta bá sọ̀rọ̀, ibi tá bá sọ pé ilẹ̀ ṣú síbẹ̀ ilẹ̀ ṣú sí.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí sà, tí ó jẹ́ kí n rántí Dr. Lamike, wọ́n ṣe ètò kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé ibi tí ọ̀rọ̀ wa dé dúró sí, bó ti kọjá kí kákan kó yẹn jọ kẹkàn máa ń sọ̀rọ̀ lójú wọn pé anybody tẹ́ bá fẹ́ involve mẹ́, ìbúra gbọ́dọ̀ wà pé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tẹ́nu fi kò tí gbogbo nǹkan fi jọ nǹkan nìyẹn. Mo kàn fi ń kín ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo fi kí lẹ́yìn.
Torí pé èmi máa ń sọ, yálà mọ́ ń ṣẹ̀sìn, mi ò ṣẹ̀sìn, mo máa ń jẹ́ kó yé yín gbogbo gbà pé bàbá tó bí mi, age of 110 ló kú, kò dẹ̀ dé mọ́ṣáláṣí rí. Gbogbo ọdún tó lò láyé, kò wọ ṣọ́ọ̀ṣì rí.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìran tó bí ọ̀dẹ̀ ní ṣòòṣà aláṣọ pupa lé wọn, ọ̀hún ṣòòṣà tó bá ń wọṣọ dúdú, aṣọ funfun ni. Bẹ́ẹ̀ náà ni ìyá tó bí mi. So tí bá wá sọ fún yàn pé alẹ́ ó ṣeé ṣe ní ká gbé Bíbélì kalẹ̀ níbi ká sọ fún yàn pé ẹ wá gbọ́wọ́ sórí Bíbélì kẹ́ fi búra, ó ti mọ̀ pọ́lọ̀ wọn á ní sùúrù pẹ̀lú òun. Ṣùgbọ́n ẹni orí ilẹ̀ la máa tẹ, inú ilẹ̀ láti bu yẹ̀pẹ̀ tá a fi ṣẹ̀dá oníkálukú náà. Ìwọ̀n Olódùmarè á rántí ibi tó ti ṣẹ̀dá ẹni yẹn wá wá béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, púpọ̀ náà àwọn tó rìn súnmọ́ nítorí pé wọ́n rí i pé ó tó bùjẹ́, ó tó tà.
Òun ni wọ́n ń ṣe.
Òun náà ṣe sọ pé àwọn wà lóyà sí wọn, wà lóyà sí kankan.
Kì í ṣe pé wọ́n fẹ́ràn Ìgbòho.
Wọn ò fẹ́ràn ẹ̀ kankan.
Àti àti náwó.
Wọn ò fẹ́ràn ẹ̀. Jẹ́rí téèyàn bá sọ fún yín sísà, ẹ wo ọdún tèmi àtẹ̀yìn tí ń bá bọ̀, njọ́ ká má jẹ, njọ́ ká má mu, njọ́ kẹ débi pẹ́pẹ́sẹ̀ lóníkálukú máa fi rìn délé ẹ̀. Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ mi ẹ̀mí ní pé ìkẹsọ̀ pé ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ lẹ́yìn ìgbà yẹn mo ti mọ àwọn púpọ̀ tí ẹ̀yin ti mú wá, ṣùgbọ́n torí pé ó rí pé ọ̀bẹ omi tó wà ní ẹ̀kọ́ tó mú wọn ti sá lọ. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn nígbà tó wà ní àtìgbà tó sílé ló máa rí. Mo tiẹ̀ fẹ́ lè sọ pé ìdílé tèmi nínú ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọn ṣe díẹ̀. Irú ẹ̀gbọ́n mi, bàbá mi, kábíyèsí ọba Tímsì, ọba Bàrígà, Gbọ́láhàn Tímsì, Jagunmólú, ṣe bẹ́ẹ̀ ṣe bí bàbá tèmi ni, kò mọ Sunday rí náà, kò rí Sunday rí, pọ̀tọ́ owó ẹ̀ ló fi pe BBC wá sílẹ̀, tó fi àdírẹ́sì ara ilẹ̀ Yorùbá, tó fi àdírẹ́sì Nàìjíríà.
Ah, bàbá.
So Sunday ò ṣe èmi lẹ́ṣẹ̀ kankan. Ẹ rí pé ńgbà tí Bímbọ́ Onítìrí tó ṣe kí wọ́n ti pè ń jọ sí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti jáde, mo ti sọ̀rọ̀.
Dúpẹ́ Onítìrí.
Àbí Dúpẹ́ Onítìrí, sọ́rí, ẹ̀gbọ́n ẹ̀ ní Bímbọ́ Onítìrí, ọkùnrin tó ní skul yẹn. Kí Sunday Adéyẹmọ mọ̀ wípé tó bá lo orúkọ ẹ̀, tó fi sọ pé ẹ̀ Sunday ní Yorùbá Nation ni, tó bá ní Yorùbá Nation, gbogbo ọmọ káàárọ̀ òjíire ló gbọ́dọ̀ jẹ́ automatic member Yorùbá Nation. Why? Mi ò sọ pé ọmọ àtọ̀hún rìn wá o, but Yorùbá tó ti jẹ́ pé orúkọ Odùduwà ni wọ́n fi ń pè wá, kò gbọ́dọ̀ sí sentiment ńbẹ̀. But àwọn kan ti ń fi sentiment sí ẹ, tó bá ti sọ pé Ọ̀yọ́, tó bá sọ pé kinní kan, that means kì í ṣe Ọ̀yọ́ nìkan ní Yorùbá, ìran gbogbo Odùduwà la lè sọ pé la fi jẹ́ pàṣọ ní Yorùbá in general. Ṣùgbọ́n mo fi àkókò yìí ń bẹ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódò tẹ, ọmọ Àbíbátù Mọ́gàjì, city boy, pé kán jọ ọ̀rọ̀ Sunday Igboho, àìláṣọ lọ́rùn pàká kán ṣe ní ó tó àpéwò fún àwọn ọmọdé. Bàbá wa Onírìṣà, bàbá wa Ọ̀rọ̀gún Ògbóyè, Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, Aláké Onípópó Olówu, bàbá wa Olówu Kúta, bàbá wa Olúgbọ́n, àwọn tí ń ṣe púpọ̀. Kán wá bá gbogbo, kì í ṣiṣẹ́ tí bàbá wa Olúgbọ́n nìkan lè dá ṣe, kán pé gbogbo àwọn aládé aládé tó kù lásìkò yìí, kán yọ ọ̀tẹ̀ kúrò ńbẹ̀, káwá ká tó bu àtọ̀ sójú kan, kítọ̀ yẹn kó lè ṣe kí ni, kó lè wò ó. Chief of Staff of Nigeria, Gbajà bí Afẹ́mi Gbàjàbíàmílà, kán jọ kán bá wa bá bàbá sọ̀rọ̀. Àwọn tó bá sọ pé wọ́n fẹ́ wá rí bàbá, ìyẹn president wa Nàìjíríà, torí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, kán jọ kán fún ọ látẹ̀sán, kán dẹ̀ jẹ́ kí bàbá mọ̀ kán fẹ́ rí wọn. Màmá wa First Lady Nàìjíríà, Olúrẹ̀mí Balikis Tinubu, tí wọ́n jẹ́ First Lady, kán jọ kán bá wa bá bàbá sọ̀rọ̀. Ṣe yí ọmọ bàbá wa Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, ojú bàbá ẹ̀ ni, ọ̀dọ́ lòun náà, kó wò pé àwọn ọmọ tóun náà ṣì ń bí, àwọn bàbá wa máa ṣiṣẹ́ ṣiṣẹ́ títí tán bá dàgbà, gbogbo tán bá lọ, ó máa kó àwa kan lẹ̀. Kán bá kó lè bá bàbá sọ̀rọ̀ tì. Personally, mò ń bẹ Ṣèyí lórí eléyìí, kó jọ ó bá bá bàbá sọ̀rọ̀. Bàbá Pius Akíyẹ̀lú rẹ̀ tó dàbí bàbá sí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, kán jọ kán pa àwọn pọ̀. Bàbá Bísí Àkàndé, gbogbo àwọn àgbààgbà yìí kán panu pọ̀. Kábíyèsí ọba Rílíwọ̀n rẹ̀ mú oṣù Ọlálé, olówó Èkó, bàbá Fuad, bàbá, iṣu wà lọ́wọ́ yín, ọ̀bẹ wà lọ́wọ́ yín. Ẹ bá wa bá gbogbo àwọn ọba tó kù sọ̀rọ̀. Ẹ jọ, ẹ bá bẹ aṣíwájú pé kán bá wa yọ orúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó bàbá dámì, kán yọ kúrò.
Pé kì í sọ̀daràn.
nínú Oṣọ̀daràn, kán bá yọ kúrò. Báwo bá tiẹ̀ ro torí nǹkan kan, kán wò pé orí ọ̀rọ̀ yìí ni màmá ẹ̀ sílẹ̀ wọ̀ sí, kán wọlá àwọn nǹkan tó ti bàjẹ́ nínú àwọn nǹkan tó ní tó bọ́ sọnù yìí, kán jọ kán wo ipò táwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní gbogbo ìgbà tó wà lẹ́sàì tó, kán jọ kán torí tọlọ́hun.
Àwọn nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀.
Gbogbo wa ò lè mọ̀rọ̀ sọ bákan náà.
Ẹ mọ̀ pé gbogbo àwọn ẹlòmíì akọ̀sọ̀rọ̀ wíwíwíwí, irú èèyàn bẹ́ẹ̀ ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá jẹ́. Kí olóyè Sunday Ìgbòho ṣá kó dẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ ń sìn, kó má darí ọ̀rọ̀ wọn sórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tó bá fẹ́ àtìlẹ́yìn tó gbópọn. Àìmọye èèyàn tó wà ní Oòduà Nation tó máa ní ilẹ̀ Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Púpọ̀ nínú àwọn tó sọ bẹ́ẹ̀ ń jọ kìíní àná nílẹ̀ ti mú dànù.
Àwọn ọ̀dàlẹ̀ wọn
Ní púpọ̀ nínú wọn tó exist mọ́ ń sìn. Ẹ lọ sí record gbà tí Oòduà Nation bẹ̀rẹ̀, at least out of 100 nígbà náà, àwọn existence àwọn tó ń pariwo gbà ní Nàìjíríà at abroad, àárí 60% nínú wọn mọ́. Ibi tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbọ́dọ̀ ti wẹ̀yìn wò yẹn pé orúkọ òun ṣe é tajà ń gbà yẹn, wọ́n ń tà, wọ́n ń rówó ni wọ́n ṣe sọ pé òun ni all àwọn tó bá ń sàmọ́ sàgúdú èèyàn, yálà káyé máa rí nǹkan gbà sẹ́nu, kọ́ máa rí gbà wọ̀, kọ́ máa rí gbà jẹ, kọ́ máa rí gbà musákò lọ́lé náà ṣe ń sàmọ́ sàgúdú èèyàn. Ẹni tó bá ń sàmọ́ sàgúdú ẹ̀ yẹn, òun ni kó lọ ṣọ́ra, kó wẹ̀yìn wò, kó wo ohun tó òun jókòó lé. Ṣé kìí ṣe àga tó ti kán lẹ́sẹ̀ kan náà ní kó òun jókòó lé? Ìjọba ṣòro bájà. Nnamdi Kanu tó wà ń bẹ̀ láti wọ́n ti mú Nnamdi Kanu kan tó mú olóyè Sunday Adéyẹmọ náà. Ṣé orí méjì náà jọ níní iye owó tí Nnamdi Kanu ti fi ṣẹjọ́ tó bá kólẹ̀, ó tó ṣe nǹkan tó dáa fún ilẹ̀ Biafra náà. Wọ́n ṣe lágbára tó ní nǹkan ìjà tó wọ́n ò rí yọ jáde ńbẹ̀. Òun ni kó lè Sunday Adéyẹmọ kó wẹ̀yìn wò, kó wò pé n tó wà lẹ́ẹ̀ kí n gbá kó sọ̀rọ̀ ariwo n tẹ̀mí fẹ́ kó mọ̀ nìyẹn. Bó tí ó bá gba ọ̀rọ̀ yìí gbọ́, tó bá gba ọ̀rọ̀ yìí gbọ́, tó dẹ̀ gba àwọn ìmọ̀ràn yìí, amọ̀nìkó máa èso rẹ̀ máa so. Then èmi ti rán Prophet Ológun sí dáadáa, mo dẹ̀ rán sí Bánjí, bàbá Bánjí Akíntóyè, pé kán sọ fún wọn tó bá tẹ́ wọn lọ́rùn pé ká ríra, ìṣọ̀kan Yorùbá ready àti ṣepọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n ṣẹ́rí káfọ̀ tún wẹ́ òsì, káfòsì wẹ́ ọ̀tún, òun lọ́wọ́ máa fi ṣe kíni ló máa fi mọ́. Àjòjọwọ́ kan ò dẹ̀ gbẹ́rù dórí, àgbájọwọ́ òun ni Yorùbá máa fi sọ̀yà. Tá a bá mú ọ̀ṣùṣù ọ̀wọ́ ẹyọ kan, tá a bá mú báyìí, tá a bá ṣẹ, ó máa ṣẹ. Ṣùgbọ́n tó bá pọ̀, ẹ máa ṣẹ́ ti ní o. Ó dìgbà tẹ bá ṣe ìyọ̀ àdátì kẹtó rí gé. Àwọn nǹkan yẹn lèmi fẹ́ kí ó ṣiṣẹ́ lé lórí. Á jẹ́ wípé ìmọ̀ràn tí èmi máa gbà á nìyẹn. Then kó lọ wo àárín àwọn tọ́jọ́ ń ṣe, tó bá fẹ́ yan àwọn tó ń pè ní nákàkọ̀sẹ̀, àwọn tọ́jọ́ máa fi kùn lukùn, báwo ni ìrìn àjò ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kó jẹ́ pé àwọn tó máa kó lọ tí kìí ṣe ìbúra ojú kan, ìbúra orí èṣù, òdì Ògún, ìdí Ṣàngó, ìdí Ọya, àwọn ìbúra bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìbúra tó máa dá Ògún, tó máa jẹ́ pé àárín méjì, agbede méjì express títì tó máa dá ń bẹ̀, tó máa bí ajá lé lórí, tó dẹ̀ máa tàbí bẹ̀, tó ní kálukú máa mú jẹ, tó mọ̀ pé tóun bá ti lè ṣe báyìí sí Sunday Igboho àbí tóun bá ṣe báyìí sí Oòduà Nation, sí Yorùbá Nation, ikú ni kì í ṣàrùn. Wọ́n á rí i pé ìsúnkì máa wà. Àwọn tó fi orúkọ ẹgbẹ́ yẹn lọ ń lọ owó gbà lọ́wọ́ àwọn kan, táwọn kan ń bínú pé àwọn ò ní dáwó síbẹ̀ mọ́, á yanjú. Onírúurú làwọn èèyàn ń pè mí tó ń sọ fún mi o. Ọ̀rọ̀ yẹn ti ń débì kan táwọn kan sọ pé òkè tó bá sọ pé Yorùbá làwọn, ẹ̀ka kan ló ń jẹ́ Yorùbá, káwọn yẹn mú ilẹ̀ Yorùbá, káwa mú ilẹ̀, ká mú káàró òjire àbí ilẹ̀ Odùduwà. So tó bá wá dì bẹ́ẹ̀, báwo la fẹ́ ṣàṣeyọrí? So àwọn nǹkan yẹn ni mo fẹ́ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó ṣiṣẹ́ lé lórí. Ẹ̀kejì ni pé mo kí yóò káàbọ̀ sílé, ó kú kíkó kú o, kíkó yọ Ọlọ́run. Mo dẹ̀ bá àwọn ìyàwó àtọmọ àti ìdílé Adéyẹmọ nígbòho, mo bá wọn dúpẹ́, mo bá wọn yọ̀. Kò sẹ́ni tó máa yàn kú ní gbogbo àwa tá à ń fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá. A máa ṣe, a dẹ̀ máa ṣe dé èbúté ògo, a máa gbẹ́rù náà, a máa gbé lórí, wọn ò ní yí dànù mọ́ wa lọ́wọ́ lágbára.
Ká ṣiṣẹ́.
Ṣé
Ká gbára lọ Fúlàní, gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi security fúnra wa. Àdéhùn àti dóde ẹnì kankan, àdé nígbà tí dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà gùnlẹ̀ wa lọ́wọ́ wa. Àdéhùn àti dóde ìjọba, àdé nígbà tí dóde ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa gbogbo tó bàbá ká lè because tí bàbá, àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́kùṣe ìṣẹ́kùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ́ bá ti kó nu sẹ́ ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ́ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, fáni lóko, fáni lódò, fáni lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n máa ń kó sọ́jà wa bẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, wọ́n ti ń sun tó wọ̀n, wọ́n á kó wọn sínú sọ́jà olóòfin wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá síkìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe Fúlàní ó kò lórí ilẹ̀ wa.
Olóyè ṣẹlẹ̀.